Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, ṣaṣọ bora o, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ ayérayé fún títóbi àtàgbára nínú ayé mi, ìtí ìwọ kò pé ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, tó sì fi yẹn fèrè gbígbẹ́ láti mọ sọ̀rọ̀ mi dayọ̀, láti mọ ṣe mí lógo tuntun lójoojúmọ́. Àdúrà pẹ̀lẹ́ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, gbogbo ògo àti ìyìn mo dá padà sọ́dọ̀ rẹ. Ayé, gbogbo ògo àti ìyìn mo dá padà sọ́dọ̀ rẹ, èyí fún títóbi àti àjùlọ àtàgbára rẹ nínú ayé mi, èyí fún dára rẹ sí mi nígbà gbogbo gbogbo. Ìjẹ́ pé ìwọ kò gbé ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni lórí ayé mi, lórí iṣẹ́ àìlórí iṣẹ́ ọ̀sẹ̀, lórí iṣẹ́ ojoojúmọ́, àìlórí àìfà mi, lórí ayé mi, lórí gbogbo tí ṣe tèmi pátápátá. Ìjẹ́ pé wọ́n gba gbogbo, gba gbogbo yẹn. Bẹ́ẹ̀ ni àní ìwọ tí ààbò àtàgbára fún mi, olùtọ́ àti olùkọ́ àti fíìmù fún mi. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, ògo ní forúkọ rẹ Mọ́ àtóbi jùlọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìwọ bá kìkì tán, ayẹyẹ tán. Mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ pé mo ṣe. Mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé mo ṣe. Mẹ́ta nínú ọ̀kan mọ́mọ́dá gbogbo padà sọ́dọ̀ fún títóbi àti agbára rẹ, fún àṣẹ àti ìwà láàyè rẹ tó tún sọ kalẹ̀ ọ̀kan àyè tó tún fi tóbi agbára rẹ ọfọwọ́ ọ̀tún rẹ tó tún Nàìjíríà ní àwòrán lónìí sẹ́ àyè láti bùkún ayé rẹ kọ̀ọ̀kan wọn, láti ṣó ìṣọ́ kọ̀ọ̀kan wa, láti gbẹ́ni kọ̀ọ̀kan wa, láti sọ ẹnì kọ̀ọ̀kan wa àtàwọn àtàwọn níbi àtàwọn tí wọ́n gbọ́ àti wọ́n wà. Ògo, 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 òyìn ọ̀dà ní forúkọ rẹ, nítorí pé ìkọrò ìdààmú kò tún jẹ́ jẹ́nikẹ́ni wa mọ́. Ọmọ ṣẹ́ ọba àwọn ọba, oṣé Olúwa àwọn olúwa, oṣé Ọlọ́run àwọn ọlọ́run, títí ayé lè gbọ́ tí mo gbórúkọ ga. Oṣé bàbá mi mẹ́ta. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Genesis lónìí, orí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní a kà. Àkọ́kọ́ ka orí 12 ẹsẹ̀ 7. A ó lọ ka Genesis kan náà, orí 13 ẹsẹ̀ 2. Genesis orí 2, orí 12 ẹsẹ̀ 7 àti Genesis orí 13 ẹsẹ̀ 2. Mo bẹ̀rẹ̀ lórí 2 ẹsẹ̀, orí 12 ẹsẹ̀ 7. Olúwa sì fi ara hàn fún Abraham, ó sì wí pé, irú ọmọ rẹ ni èmi yóò fi ilẹ̀ yìí fún. Níbẹ̀ ni ó sì tẹ́ pẹpẹ fún Olúwa tí ó fi ara hàn. Genesis 13 ẹsẹ̀ 2. Abraham sì là gidigidi ní ẹran ọ̀sìn, ní fàdákà àti ní wúrà. Orí ọ̀rọ̀ wa fún ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀. Ìwọ ilẹ̀, gbọ́rọ̀ àṣẹ lẹ́nu mi, bẹ̀rẹ̀ sí ní mú ìbísí ayọ̀ tó lógo ńlá wá fún mi. Dandan ni, nítorí mo wọnú 2025, mo bẹ̀rẹ̀ sí ní rógòlò ní orúkọ Olúwa wa. Ìwọ ilẹ̀, gbọ́rọ̀ àṣẹ ní lẹ́nu mi, bẹ̀rẹ̀ sí ní mú ìbísí ayọ̀ tó lógo ńlá wá fún mi. Dandan ni, kì í ṣe ẹ̀bẹ̀, kì í sì ṣe tàbí ṣùgbọ́n, kì í sì ṣe nàbàfẹ́, nítorí wípé kí ni, mo wọdún 2025 pẹ̀lú agbára oore ọ̀fẹ́ àti àṣẹ àti àánú àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè. So fún díẹ̀ yìí, kò sí tó fẹ́ ṣe, dandan ni fún láti máa mú ìṣerere tó wá fún mi, dópin mo ti bẹ̀rẹ̀ sí ní rógòlò, mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe rere ní orúkọ Olúwa wa, ìyẹn ní orúkọ Jésù Kristi. Ṣé bẹ́ẹ̀ náà ni fún ọ náà? Tó ayé bẹ́ẹ̀ náà ni fún ọ náà, yẹ pé kí ni, fi ìgboyà tó pẹ̀lú gbàgbọ́ tó gbóná tó ní gbogbo nínú fi sọ tiẹ̀ náà, nítorí pé kí ni, Ọlọ́run ló mú èmi àti ẹnì kọ̀ọ̀kan wá wọnú 2025 pẹ̀lú agbára rẹ̀, pẹ̀lú oore ọ̀fẹ́, pẹ̀lú àánú rẹ̀. Kìí ṣe fún nǹkan méjì, kìí ṣe láti jìyà, kìí ṣe láti ṣẹ̀sín, kìí ṣe láti ṣẹlẹ̀, kìí ṣe láti mọ sọ́fà, kìí ṣe láti wà bákan náà, ṣùgbọ́n láti mọ ṣe rere, àní láti mọ rógòlò, láti mọ tayọ, àní láti mọ lékè. So fún ìdí èyí, dandan ni fún ilẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, dandan ni fún ilẹ̀ láti gbọ́ tẹnu mi, dandan ni fún ilẹ̀ láti ṣe ohun tí wọ́n bá fẹ́, dandan ni fún ilẹ̀ àní láti mọ mú ohun ìbísí ayọ̀ tó ga tó lógo jùlọ ńlá fún wa fún mi, nítorí wípé kí ni, èmi ni ẹni tọ́lọ́run dá ní àwòrán rẹ̀ láti jẹ gàba lé lórí, láti mọ kọ̀ǹtọ́rọ̀ rẹ̀, láti mọ sọ ohunkóhun tí wọ́n bá fẹ́ fún un kó sì mọ ṣe fún mi pẹ̀lú. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà. Gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ ìtọ́lọ̀ sọ fún Ábúráhámù ní 12 ẹsẹ̀ 7. Olúwa sì farahàn Ábúráhámù wípé kí ni, wípé wo, nígbà tí mo ní kó kúrò nínú àárín àwọn bàbá, ìyá àti ẹbí àtàwọn ènìyàn rẹ yẹn, ibi tí èmi mọ tẹ́mi fi hàn ní ibẹ̀ ló ti dé yìí.
Ilẹ̀ yìí ni mo fi fún ọ, àwọn ọmọ rẹ àti àwọn ọmọ ọmọ rẹ ni wọ́n jogún rẹ̀. Ilẹ̀ tí sàn fún wàrà àti fún oyin, tó fọ̀rọ̀pọ̀ ohun rere, òun náà ní tí mo sọ pé mo mú ọ lọ tẹ̀dó síbẹ̀, ò níbi kankan tó ń lọ mọ́, ìwọ ló ní gbogbo ẹ̀. Gbọ́, lórí ilẹ̀ yẹn àsọ àti kọ́ nínú ẹsẹ̀ 13, orí 13 ẹsẹ̀ 2 wípé kí ni? Abraham sì là gidigidi. Gbọ́, àsọ pé ọ̀là o, àsọpọ̀ là gan, àsọpọ̀ là púpọ̀, àní ọ̀là gidigidi gidigidi ní ẹran ọ̀sìn, ní wúrà àti fàdákà gidigidi. Tó bá gbọ́ gidigidi, ìtumọ̀ sí pé lílà rẹ̀ kò lákàwé níjẹba yẹn. Tó bá gbọ́ gidigidi yẹn pé nǹkan yẹn ó ti ga jù, ó ti papọ̀ jù, ìròyìn tó àfojúbà. Ẹ̀yin tó mójú débẹ̀ gangan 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 yóò wòran, yóò sùn, ká má sọ pé ẹni tí ó ṣe kí ni tó wà lọ́mọ ròyìn fún. Nítorí pé kí ni? Ọlọ́run ti sọ̀rọ̀ nípa ilẹ̀ ibi tó wà fún wípé òun ló ní àti fúnra àwọn ọmọ ọmọ rẹ̀. Ìwọ náà àti èmi náà àdásẹ̀wọ̀nù 2025, ilẹ̀ 2025 dandan ni kó bẹ̀rẹ̀ sí mú ìbísí ayọ̀ tó ga tó lógo la wá fún ẹnì kọ̀ọ̀kan wa. Nítorí pé kí ni? Ọlọ́run ti sọ àsọtẹ́lẹ̀ àti sọ àsọyépọ̀ pẹ̀lú Ọlọ́run wípé 2025 táwọn lọ láti ṣe rere ni, láti mọ rógolo ni, àti wọnú rẹ̀, àti bẹ̀rẹ̀ sí ń ṣe rere, àti bẹ̀rẹ̀ sí ń rógolo, kò tún sí ìdíwọ́ àbí ìdádúró kankan mọ́. So fún ìdí èyí, dandan ni kí ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí mú àní ìbísí ayọ̀, àsunkún ayọ̀ tó ga tó lógo tó tóbi jọ wá fún gbogbo àwọn àyànfẹ́ Ọlọ́run. Èyí tó fi jẹ́ pé kí ni? O gbọ́dọ̀ pàṣẹ fún ilẹ̀, kò gbọ́dọ̀ gbàbọ̀dè ibi, ṣùgbọ́n ó lè gbàbọ̀dé ire láti mọ mú ọ̀pọ̀lọpọ̀ ìbísí àwọn jáde wá fún ìtólógun tó ga jùlọ tó lẹ́gbẹ́ tó lójú wọn tí ò sí ròyìn tí etí ọ̀gbọ́n tí ojú òròrè wá fún mi. Àpèmẹ́lá ń pè tèmi jẹrẹ o. Tọ́ba sáti dára rẹ mọ̀ sáti mọ́ dápọ̀ ti tèmi mọ́ pé mọ́ mi lára. Ètò pé nígbà tó lọ sọ fún Abraham lọ́jọ́ kìíní àná wípé ilẹ̀ ìmọ̀ gbà fún akọ́ wípé àfìdí rẹ̀ múlẹ̀ wípé Abraham ṣe rere gidigidi lórí rẹ̀ ní ohun ọ̀sìn. Èmi náà lónìí, èmi náà ó dandan kí n ṣe rere gidigidi, nítorí pé mo ti dáṣẹ wọnú 2025 yìí gẹ́gẹ́ bí àṣẹ àtagbára Ọlọ́run alààyè ní gbogbo ọjọ́ ayé mi, nínú iṣẹ́ mi, nínú iṣẹ́ ọjọ́ mi, àì nínú ìrìn àjò gbogbo, nínú gbogbo ṣíṣe tèmi, àní mo gbọ́dọ̀ mọ ṣe rere gidigidi kí sì mọ pọ̀ ní ọ̀rọ̀ àti ní wúrà àti ní fàdákà àti ní orere gbọ́ pátá. O lè má jẹ́ ẹni tó ń jẹun wọ̀n sí bírú tèmi, èmi ò sí, èmi ò, iṣẹ́ tèmi, iṣẹ́ ọwọ́ ni ti tèmi. Tí ẹ lè jẹ́ iṣẹ́ òwò, ara iṣẹ́ òwò rẹ náà ní ẹran ọ̀sìn títí ẹ. So nínú ọ̀rọ̀ ọ̀sìn yẹn, nínú iṣẹ́ òwò rẹ, nínú iṣẹ́ ọwọ́ rẹ yẹn, àbí nínú ìmọ̀ kí iṣẹ́ òwò àti wọ́n ń pè, àbí nínú iná ẹ̀ bí wọ́n ti pè àárín ìrìn àjò yẹn, dandan ni tí wọ́n bá tó ti dá sí wọnú 2025 nípa agbára àti oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè, ó dandan ni kó ṣe rere gidigidi, kó sì mọ pọ̀ ní ọrọ̀, wúrà àti fàdákà àtòun rere. Nítorí pé kí ni? Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ pé kété tó bá ti dórí ilẹ̀ yẹn, ìyẹn 2025, ìṣerere yẹn ó bẹ̀rẹ̀, ìrógolo yẹn ó bẹ̀rẹ̀. Ẹ̀tọ́ bá ti ń ṣeré nípa agbára àti àṣẹ àti tóbi Ọlọ́run alààyè pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run rẹ̀, àì nípa ọ̀rọ̀ àti májẹ̀mú Ọlọ́run alààyè, dandan ni kọ́mọ ṣeré gidigidi ní gbogbo ọ̀nà. Dandan ni àní kọ́mọ níjẹ́ ọlọ́rọ̀, ọlọ́lá, ológo jùlọ àti ẹni tó ní wúrà àti fàdákà lọ́pọ̀lọpọ̀ gidigidi gan, tí èsì kékeré ìjẹ́ pé kiri kò sí ẹnikẹ́ni tí ò lè dá dúró. So fún ìdí èyí, gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, máa tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀. Ó sì rí wípé kí ni, gẹ́gẹ́ bí Abraham ṣe ṣe rere gidigidi gan nínú àwọn ẹran ọ̀sìn rẹ̀ lórí ilẹ̀. Kí Abraham mú jáde kúrò nínú nílé bàbá àti ìyá rẹ̀ láàrin àwọn ènìyàn rẹ̀? Máa wo ohun tó dà, ó ṣe rere gidigidi gan nínú ẹran ọ̀sìn, nítorí pé iṣẹ́ tiẹ̀ ní ẹran ọ̀sìn níṣẹ́ tiẹ̀. Wọn náà nínú iṣẹ́ tiẹ̀ náà tí wọn náà ṣe, nínú òwò tó ń ṣe yẹn, ó di dandan kí wọn náà ṣe rere gidigidi. Ṣé iṣẹ́ ìránṣẹ́ ni titi ẹni, ìpè ìfàmìlì Ọlọ́run ni titi ẹni gbọ́ ọ̀nà ṣe rere gidi. Ìwọ tó bá jẹ́ pé ìpè àti ìfàmìlì irọ́ lòlò, àbí wọ́n jẹ́ pé ìpè àti ìfàmìlì Ọlọ́run ṣùgbọ́n tó ti mú ẹ̀tàn mọ́, ìwọ àtọ́lọ́ ni ẹ dáhùn sáà ni mo lè dáhùn sáàrin yẹn. Ṣùgbọ́n ìwọ tó jẹ́ pé títẹ̀mí ẹ̀yìn tó dá mi lójú ní tẹ̀yìn tó jẹ́ pé kí ni nínú ìpè àti ìfàmìíràn Ọlọ́run tòótọ́ ló ń bẹ̀rẹ̀ yìí, yálà ó jẹ́ àfáà ni o, yálà ó jẹ́ Kírísítẹ́nì ni o, ó jẹ́ pásọ̀, wòlíì àti rẹ́fẹ̀ ni o, bí ọmọ àrí ìtọ́ba jẹ́ pé lóòótọ́ àti dodo nínú ìrírí, nínú ìpè Ọlọ́run àti nínú ìfẹ́ Ọlọ́run ló ti ń lo ìpè rẹ, ló ti ń lo iṣẹ́, ló ti ń ṣiṣẹ́ ìránṣẹ́ rẹ. Gbọ́ mi, 2025 yìí dandan ni Kì í ṣe nípa túláàsì, wàá ṣe rere gidigidi gan lọ́pọ̀lọpọ̀. Ó sì pọ̀ ní wúrà àti fàdákà àtọrọ̀, gẹ́gẹ́ bí Abraham ṣe ṣe rere tó sì pọ̀ ní wúrà àti fàdákà. Àyàfi tó bá sí nínú àwọn tí ṣe àyànfẹ́ Ọlọ́run tó sì ń gbé nínú ìfẹ́ àtúntò àtòdodo Ọlọ́run kan látòkò. So iṣẹ́ yòówù kó wù kó lè mọ̀ ṣe, òwò yòówù kó wù kó lè mọ̀ ṣe, níwọ̀n bá tó bá ti tí ẹ bá ti ṣe ibi búburú wà, iṣẹ́ ìkà, gbọ́ mi, dandan ni 2025 yìí. Wow, tó o bá ń gbọ́ ó làlá, ó làlá gidi ńlá làwọn èèyàn mọ̀ sọ nípa rẹ̀. Ṣé wọ́n yà ń tún ní mọ́ pàdé tí mo ní lè pàdé mọ́, nítorí pé àti èmi àti ìwọ àti ẹnì kọ̀ọ̀kan wa, àwọn èèyàn mọ̀ sí kiri, wọ́n mọ̀ rí wa pé àṣírí gidigidi gan ìtú kò sí ròyìn ní wúrà, ní ọrọ̀, ní fàdákà, à ń pọ̀ sí lójoojúmọ́ ni, àti ní àṣírí ayọ̀ tó lógo tó ga jùlọ, tó túmọ̀ sí pé ògo tẹ́nikẹ́ni ò rí nínú ọ̀ràn mi, orí tẹ́nikẹ́ni ò gbéṣe nínú ọ̀ràn mi, àṣírí tẹ́nikẹ́ni ò ṣe rí nínú ọ̀ràn mi ní ti tèmi, gbogbo ẹ̀ àyè bẹ́ẹ̀ sì gbà mí láti mọ̀ rí gbogbo ẹ̀ pẹ̀lú ògo tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lójú wọn. Bẹ́ẹ̀ náà ni ẹnì kọ̀ọ̀kan wa náà, níwọ̀n bàtà bá sì ti jẹ́ ti Ọlọ́run, níwọ̀n bàtà ọgbà yìí pé kì í ṣàgbára, ọgbọ́n, ìmọ̀ òye àti mímọ̀ ṣe rẹ ló fi jáde ní 2024 wọ 2025, níwọ̀n bàtà ọmọ pé kì í ṣàgbára, kì í sọgbọ́n àti màtí rẹ ló fi ń rìnrìn àjò yìí lọ, bí kò sí pé agbára Ọlọ́run àti àṣírí àti tóbi Ọlọ́run. 2025 yìí, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe rere gidi gan. Iṣẹ́ yòówù kó wù kó lè mọ̀ ṣe, àyàfi tó bá ti jẹ́ iṣẹ́ búburú, tí ó bá ti ṣe búburú, ó ti bẹ̀rẹ̀ sí pọ̀ ní ọrọ̀, wúrà, fàdákà, gẹ́gẹ́ bí Abraham ṣe pọ̀ ní ọrọ̀ níwájú tó sì ṣe rere gidigidi gan nípa agbára àti àṣẹ Ọlọ́run, torí pé kí ni? Ọlọ́run lágbára rẹ, Ọlọ́run lágbára mi, Ọlọ́run lolùpèsè àti olùbùkún àti tèmi náà pẹ̀lú. Kò sí ìdádúró àbí ìdíwọ́ kankan, gẹ́gẹ́ bí ó sì sí ìdíwọ́ àti ìdènà fún Abraham láti mọ ṣe rere lọ́pọ̀lọpọ̀ àti láti mọ ní wúrà àti fàdákà lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí, ó sì ní ó tún mọ rí bẹ́ẹ̀ ní síwájú àti síwájú ní gbogbo ọjọ́ ayé ẹnì kọ̀ọ̀kan wa, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àsọtẹ́lẹ̀ ayọ̀ tí ìwọ tún mú etí mi gbọ́, èyí tó fi mí lọ́kàn balẹ̀ pé kí ni, àní èmi bẹ̀rẹ̀ sí ní ṣe rere gidigidi gan. Bẹ́ẹ̀ ni ní ọrọ̀, ní wúrà àti fàdákà, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí i, ìjẹ́ pé ìròyìn tó àfojúbà gba ọpẹ́ àti mi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn mo dá padà sọ́dọ̀ rẹ fún àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ agbára rẹ èyí tí wọ́n tún sọ sínú ayé mi láti fi ìdí òótọ́ àti òdodo rẹ múlẹ̀ ní ayé mi wípé kí ni, àní 2025 yìí, àní èmi bẹ̀rẹ̀ sí ní ṣe rere gidigidi gan, àní nínú gbogbo tí wọ́n máa ṣe. Bẹ́ẹ̀ ni àní bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ọrọ̀, wúrà àti fàdákà, gẹ́gẹ́ bí pẹ̀lú agbára àti àṣẹ rẹ, gẹ́gẹ́ bí o ti ṣe fún Abraham àti Abraham lọ́jọ́ kìíní àná. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Ayérayé Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Àti ọmọ dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ mọ̀, mo sọ wípé ṣé èmi àdé mọ̀ bẹ́ẹ̀ gba gbogbo ògo, Olúwa gba gbogbo ní gbogbo ọ̀nà, mo sọ pé ìyìn, ògo, ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo yìn ọ́ lógo, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, nítorí pé ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú rẹ̀ fún Abraham, èyí tó sì wá sí ìmúṣẹ ni, bẹ́ẹ̀ ni ó wá sí ìmúṣẹ lórí àtẹ̀mí náà. Àní mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere gidigidi gan ní ọrọ̀, wúrà, fàdákà, àní èmi náà bẹ̀rẹ̀ sí ní pọ̀ tó bẹ̀rẹ̀ débi wípé kí ni, àní ògo tẹ́nikẹ́ni ò rí nínú ìran mi, oore tẹ́nikẹ́ni ò ṣe rí nínú ìran mi, àṣẹ tẹ́nikẹ́ni ò ṣe rí nínú ìran mi pẹ̀lú ògo tó ga lọ. Àyè bẹ̀rẹ̀ sí gbè mí láti mọ ṣe gbogbo, láti mọ rí gbogbo ẹ̀ lọ. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ. Gbogbo orúkọ rẹ ga, mo sọ wípé ṣé Ọlọ́run ayérayé, mẹ́ta lọ́kan, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ó àní fún àṣegbà ìròyìn oṣù ní ayé mi. Ìjẹ́ pé àní ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ, àní ti gbogbo tó fi jẹ́ Ọlọ́run rẹ, àní èmi bẹ̀rẹ̀ sí ní ṣoore gidigidi gan. Àní gbogbo iṣẹ́ mi, àní gbogbo ìdáwọ́lé mi, àní gbogbo ìdájọ́ mi. Bẹ́ẹ̀ ni àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ọrọ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní wúrà, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní fàdákà àti oore gbogbo pátá. Àní tó bẹ̀ jáde kò ní sí láti gbà gẹ́gẹ́ bí àní ó ṣe ní ayé Abraham. Ògo ni forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ni forúkọ Ọlọ́run ayérayé. Ẹ̀mí àwọn wòlíì, mo sọ pé ògo ni forúkọ rẹ. Mo sọ wípé ṣé ògo ni forúkọ rẹ. Mo sọ wípé ṣé ògo ni forúkọ rẹ. Mo sọ wípé ṣé ògo ni forúkọ rẹ. Ìyìn, ògo, ọlá àtọpẹ́ ni forúkọ rẹ. Tó ká lórí àlàyé bẹ̀rẹ̀ sí ní ṣe gidi gan. Àní bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ọrọ̀, wúrà àti fàdákà àti oore pátá gbogbo. Ní àjọ ìṣẹ́gun tó bẹ̀ jáde kò ní sí ìgbà ògo, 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 ìyìn àti ọpẹ́ ni forúkọ rẹ. Mímọ́, mímọ́ jọ̀ọ́, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé láti ilẹ̀ wá agbára rẹ ni tí mo ń ṣe rere.
Láti lè wá títóbi rẹ ní tí mò ń ṣàṣeyọrí rẹ. Wàá tún dúpẹ́ fún ìlérí àti májẹ̀mú rẹ tí wọ́n tún wá sí mo ṣe ní ayé mi. Ìjọ pé ju ti àtẹ̀yìnwá lọ, ilẹ̀ ọbẹ̀ sì mú ìbísí ayọ̀ tó ga tó lógo jùlọ fún mi. Ìṣeré mi ọwá tún wá ga tó tayọ ju tàtẹ̀yìnwá débi wípé nínú ìran mi, ògo tí mo rí lórí oore tí mo gbé ṣeré, àní aṣọ tí mo ṣe rí, ó dìrọ̀ fún mi láti mọ gbé ṣe fún mi, ó dìrọ̀ fún mi láti mọ rí wọn lò fún mi pẹ̀lú ògo tó ga. Gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, gbogbo ògo àti mo dá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Gbogbo ìyà tó gbogbo mo dá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé, nítorí pé láti ilẹ̀ wá ìwọ lágbára mi, àyè láti mọ ibi tí mo fi ṣe rere, ìwọ lágbára mi àti ìrànlọ́wọ́ mi àti olùtọ́nu mi, àyè tẹ́lẹ̀ fi ṣàṣeyọrí nígbà gbogbo, àyè tó gbogbo fi rọrùn fún mi láti mọ ṣe. Bẹ́ẹ̀ ni àní ìwọ tó tún fi já àṣà àtàgbọ́dọ̀ tó àtòdò rẹ̀ múlẹ̀ sínú àkọ́tọ̀ ìjẹ́ pé ilẹ̀ àyè tó ti bẹ̀rẹ̀ sí mú ìbísí àyè jáde wá fún mi lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà lábàá kó ti wù kórí. Ìjẹ́ pé àyè tó wá gbà mí láti mọ ṣe rere àti wá lọ, àyè tó bẹ̀rẹ̀ sí ṣe rere àti wá lọ, àyè tó bẹ̀rẹ̀ sí gbọ́dọ̀ dúró orí ṣe àti wá lọ, èmi bẹ̀rẹ̀ sí ní àṣẹ tó ga jù àti wá lọ, àní ògo tẹ́nikẹ́ni orí òdodo rẹ̀, àní fún èmi òdì lófin nípa agbára àṣẹ rẹ̀, oore tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú mi nínú àní fún èmi ó bẹ̀rẹ̀ sí ti gbé ṣe fún nípa agbára àṣẹ rẹ̀, àní àṣẹ tẹ́nikẹ́ni ò ṣe nínú mi, àní fún èmi ó bẹ̀rẹ̀ sí ti ṣe fún nípa agbára àṣẹ rẹ̀, tí gbogbo agbára ní tó fi lọ́rùn mọ́tò pé ògo, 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 ògo yìí forúkọ rẹ̀, ìyá àtògo ní forúkọ rẹ̀. Ìsọ pé ní ọ̀rọ̀ àìníwá ìṣe fàákà, àní bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí lójoojúmọ́, èmi bẹ̀rẹ̀ sí gbèrè sí lójoojúmọ́, àní gidigidi gan, àní bẹ̀rẹ̀ sí ní ṣíṣe rere, ẹ̀bẹ̀ sí pọ̀ lójoojúmọ́ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìwé àbúrò Olúwa, ògo ní forúkọ rẹ̀, ìyìn ní forúkọ rẹ̀, àti Olúwa ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àwáwí kan kò sí fún mi tí mo fẹ́ ṣe níwájú rẹ̀. Ìwọ nìkan ṣoṣo lẹni rere, lólóòótọ́ àtòdodo, ẹni tó pé. Lẹ́yìn rẹ̀ kò sẹ́ni kankan mọ́. Ojú ni mo sọ pé Ọlọ́run, àánú ni mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àwáwí kankan ò sí fún mi tí mo fẹ́ ṣe níwájú rẹ bàbá. Àní àwáwí kankan ò sí fún mi tí mo fẹ́ ṣe fún ọ níwájú rẹ Ọlọ́run rẹ, nítorí pé kí ni ìwọ àníwọ̀ nìkan ṣoṣo ní lóòótọ́ àti lódodo. Ìwọ àníwọ̀ nìkan ṣoṣo lẹ́ni rere, lẹ́yìn rẹ kò sí olóòótọ́ àti lódodo àti rere kan níbi kankan mọ́. Lórúkọ Jésù Kristi, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, aṣọ mi di mímọ́. Àní ṣàánú fún mi, dárí gbogbo orúkọ jáde mi jì, aṣọ mi di mímọ́. Tí gbogbo agbára ní tó fi jọ́ lọ́wọ́, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo orúkọ jáde mi, aṣọ mi di mímọ́. Àní gbogbo ẹ̀ṣẹ̀ àti ẹ̀ṣẹ̀ mi nù, Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi nù, Olúwa sọ mi di mímọ́. Àyà àánú rẹ tó ga tó tóbi tó dẹ̀gbẹ́ tó lóye ni mo béèrè fún. Oore ọ̀fẹ́ tó ga tó tóbi tó dẹ̀gbẹ́ tó lóye ni mo béèrè fún. Olúwa àyà fi bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ẹ̀yà sọ mi di mímọ́. Gbogbo tí àkọsí àti ẹ̀ṣẹ̀ àti gbogbo apárọ̀ pátá ti wà bá tóbi jọ̀nà, ọba dárí jì mí, Olúwa sọ mi di gbogbo agbára rẹ nínú àánú àti ìrọ̀lẹ́, ọba dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún. Ọlọ́run, látòrí tèmi mọ́, ẹ wá ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ìtọ́sọ̀ ní Káfárì, ètí ṣe ẹ̀jẹ̀ ìgbàlà àti májẹ̀mú tuntun ni tọ́ba gbogbo májẹ̀mú gbàjẹ́ tí ò sí ìrúbà tuntun mọ́ lẹ́yìn rẹ̀. Ayé mi kò di mọ́ pátá, gbogbo tó lè mọ já àkọsílẹ̀ ibi búburú àdára gbogbo iye òkú tá a ti kọ àbí tá a sọ pé a tún kọ àbí tá a tún lè mọ́ kọ́ lọ́jọ́ iwájú ni kó parí pátá, àti gbogbo ohun tí àti gbogbo tá à ń kọ́ sí àti ohun tá à ń kọ́ àti ibi tá a tọwọ́ tí ń kọ́ àti ohun tá a fi ń kọ́ àti ẹtí bínú àti ẹtí abẹ lọ́wọ́ ẹ̀. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ àkọ́tún ilé ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀ṣẹ́ ní Káfárì yẹn, ó yá ṣe fún mi Ọlọ́run, tí gbogbo agbára tí mo látòrí tèmi mọ́ rẹ wá. Ó yá kí ni gbogbo tí ń ṣiṣẹ́ ṣe parí àwọn ka ènìyàn Sátánì àtàríkà àtijọ́ ogun ègún èpè májẹ̀mú ọ̀rọ̀ ogun, ogun ẹ̀jẹ̀, ogun ọ̀rọ̀ gbogbo pátá tí bàbá ti yá ti tẹ bí ta ará tàdúgbò tọ̀rẹ́ tó júlùmọ̀ tí agbègbè jíjọ Ọlọ́run ẹni yòówù kó wù kó jẹ, àní ọ̀kọ̀ọ̀kan tó gbọdọ̀ ní pàtàkì lórí ayé mọ́, nítorí pé ìwọ sá ti rà mí padà ní iye kan àti ìgbà tí mo ti ń ṣe tèmi, ọ̀kọ̀ọ̀kan tó gbọdọ̀ ní pàtàkì lórí ayé bàbí ogun nǹkan ti ṣe tèmi mọ́ láyé àti lálẹ́. Ìrìbọmi àti ìwẹ̀dùnmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi yóò ṣe fún mi bàbá. Ìtọ́sẹ̀lẹ̀ Káfárì ni tí ń ṣe ẹ̀jẹ̀ bájẹ̀ tó bá gbogbo májẹ̀ gbàrẹ̀ jẹ́ ni gbogbo nǹkan yóò tó lè wà ní ayé mi tí ó fògo fún Ọlọ́run alààyè, kì í ṣe pé mo fẹ́ dàbí mo kọ̀ tipá ti kúkú ya fa àwọn tó kó nu ayé mi fún ọ dàbí kó nu ayé mi láì kó eruku kan débi pé àárẹ̀ ẹyọ kankan tó ṣẹ́kù nínú ayé mi. Olúwa, ayé mi kò di mi pátá fún ògo àti ìlógo rẹ, ayé mi kò di mi pátá fún ìyà àti ìlógo rẹ, kébi tó wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere nínú rẹ fún ògo àti ìlógo rẹ níwájú ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún agbègbè gbogbo, àní fún orílẹ̀-èdè gbogbo, fún ibikíbi ó kó òtún èrè bá wà, àní kí a ti pàṣẹ tèmi kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kó bẹ̀ sí di aláyọ̀ àti Dùnú àtẹnigbàlà ìtẹ́pẹ́ wọ́n sì mọ yorùkọ orúkọ, wọ́n sì mọ dàpọ̀ mọ́ ìrìn àjò mímọ́ rẹ láti mọ rìn níwájú rẹ nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ìtẹ́pẹ́ ní gbogbo ọjọ́ ayé mi ìmọ̀ jẹ́ ohun ìdùnnú, ohun àmúyẹgàn àtàwòkọ́ṣe rere fún Ọlọ́run alààyè àtẹni tí Ọlọ́run fọwọ́ rẹ̀ sọ̀yà nígbà gbogbo. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìjọba ọ̀run kó má sì bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun àìrírò ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì ti ṣe májẹ̀mú tuntun, Olúwa ṣe fún mi ní àkọ́tún. Bàbá jútà tẹ̀ wá lọ pátọ̀ dá mi láre, àjẹkùtù mọ̀ rí dàláre gbà kẹ́kí tó bá dé dàláre níbi gbogbo, ní àwùjọ gbogbo, níwájú ẹnikẹ́ni tí ó lè wà, gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn ni. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ tó yá ṣe fún mi, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àtàdúrà àti ọ̀nà rere àti ti ènìyàn gbogbo. Olúwa kí tó mọ̀ rí wọn gbà ju bó ṣe rí wọn gbà lọ, kí ayé mi tó mọ̀ ní tẹ̀síwájú tó ga tó lógo tó tóbi jọ ju bó ṣe ní lọ. Bẹ́ẹ̀ ni ògo ayé mi kó tó mọ̀ bóyá bó ṣe búyọ lọ, gẹ́gẹ́ bí oòrùn ọjọ́ ṣe ń búyọ pẹ̀lú agbára àtàṣe rẹ̀ ní ọ̀tún náà tó jẹ́ pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, tí kò sì sí ìdíwọ́ àbí ìdènà kankan àbí ẹnikẹ́ni tó lè gbé wọn pamọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ kí ògo ayé mi kó mọ búyọ kó sì mọ bùtàn nígbà gbogbo lójoojúmọ́, ẹ̀rí ayé mi kó àtúmọ̀ lógo tó ga tó tóbi jùlọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ lọ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún. Àìnílò ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì ni ètí ṣe jẹ́ májẹ̀mú tuntun ni ìtọ́pa gbó ti ṣe májẹ̀mú gbanijẹ́ ni tí kò sí èrú àti ìṣòro mọ́ lẹ́yìn rẹ̀ ni. Olúwa ṣe fún mi tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn láti òjò ya ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun yẹn fún mi orúkọ Jésù. Ayé mi kọ́ wa di mọ́ pátápátá, àdìbò ṣe mi kò di mọ́ pátá, gbogbo tí ṣe àríṣẹ́ àkọsílẹ̀ búburú àdúrà gbogbo pátá, èyí ó kò wù tí a ti kọ́ àyè látọwọ́ èyí ó kò wù kọ́ wa àti ibi tá a kọ́ sí àtòwò tá a kọ́ àti tá a fi kọ́ àtọwọ́ tí kọ́ àti tẹ́bẹ̀ tẹ́lẹ̀ gbogbo ẹ̀yà kún ó di pípa pátá ní orúkọ Jésù Kristi. Àti gbogbo kún ó di pípa pátá ní orúkọ Jésù Kristi. Gbogbo kún ó di pípa pátá ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun sẹ́ àìrírò ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì ni àìsísẹ̀ jẹ́ májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú àti kò sí ìgbà tuntun lẹ́yìn rẹ̀ ni. Ó yá àní ṣiṣẹ́ fún mi nínú Ọlọ́run ayé ti gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Ó yá àní túbọ̀ àti wọn lọ àní orúkọ Jésù Kristi. Ẹ̀yà wà á túbọ̀ sọ̀rọ̀ dára lójú rẹ̀. Àní gbogbo ṣíṣe Sátánì àtàrí kéréke ìjọba òkun ègún èpè àti májẹ̀mú gbogbo ogun ẹ̀jẹ̀ gbogbo pátá àní ogun èpè àti ìjà ìran gbogbo ilé baba ilé ìyá ẹbí ará àdúgbò ojúlùmọ̀ àní orílẹ̀-èdè àtàgbùjọ gbogbo àní ìjọ Ọlọ́run ni àbí tàwọn alájọba àwọn alájọrin ni àwọn àbágbé ni àbí àwọn tí wọ́n tó àní ojú ọ̀nà tí mo lò yà kọ́ òun jẹ́ ládàgbà pátá tó lórí ayé bàtà ogun ìṣẹ̀lẹ̀ pátá pátápátá yẹn yẹn àyè ní gbogbo ojú ayé mi àyè ọkọ̀ gbọdọ̀ ní pátápátá lórí ayé bàtà ogun ogun ojú ṣe tèmi láíláí ni mọ́tò pé kí ni ìwọ sá ti ra mi padà ní iye kan èyí kì í jẹ́ báyẹn bí irú àfọ̀dàkà àti iṣẹ́ àti kò dábàá kan ní ìṣẹ̀jẹ̀ Jésù Kristi ni bàbá àyè ọkọ̀ tó gbọdọ̀ ní pátápátá lórí ayé mi láyé àti láyé tó pé wọ́n sá ti gbà mí pátá lọ wọn wọ́n ti gbé wọn pátá Olúwa kó ogun tí mo jẹ́ jẹ́ pátá ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún àìnú ẹ̀jẹ̀ Jésù Kristi àìní tútà tí wọ́n bá ṣe fún pátápátá àìnú ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfárí ni ìtí ìṣẹ̀jẹ̀ bàjẹ́ tuntun tí ìṣòro bọ̀ tí òtútù bọ̀ tuntun mìíràn tí òtútù bọ̀ mìíràn yẹn rẹ̀ mọ́ ni bàbá àìní orúkọ Jésù Kristi gbogbo tó wà ní ayé mi tí ó fọwọ́ àti fọ́ ìtúnú Ọlọ́run tí ó fọwọ́ àti fọ́ kí nọ́mbà túláàsì ni kì í ṣe nọ́mbà fẹ́ ó yá fàwọn tó gbogbo kóòdù ayé mi, ó yá fọ́ dànù kóòdù ayé mi, fàwọn tó gbogbo kóòdù ayé mi, fọ́ dànù kóòdù ayé mi, fàwọn tó gbogbo kóòdù ayé mi, fọ́ dànù kóòdù ayé mi. Ayé kọ́ bẹ́ẹ̀ sì kú eruku kọ́ débi pé àdéhùn kan tí ó ṣe kóòdù ayé mi mọ́. Ayé mi kò ti mọ́ pátá fún ògo àti ológo rẹ̀, ayé mi kò jẹ́ mọ́ pátá fún ògo àti ológo rẹ̀, ayé mi kò kún fún àmì pátá fún ògo àti ológo rẹ̀, àyíké mi jẹ́ mọ́ pátá fún ògo àti ológo rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àyíké tó wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún ògo àti ológo rẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àìní gbogbo ní àwùjọ gbogbo lóde gbogbo fún ènìyàn gbogbo níbikíbi ó kò òkè wa. Àìní orúkọ Jésù kí ajé wà mú yangan àìní fún àìní tí wọ́n mọ fọ rẹ̀ sọ nígbà gbogbo, àìní tí wọ́n mọ fi yangàn nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni àìní ìjọba olú àìní kọ́mọ̀sí bọ́ sọ̀rọ̀ lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ ní Káfárì ni. Bàbá àti ọ̀ṣun pa láti gbọ́ apá tó fi jọ lọ́rùn ni àìní ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárì tí ẹ̀jẹ̀ bá ti tuntun ìrúbọ tí òtún bọ̀ tuntun mẹ́lẹ̀ ni ẹ̀yà ṣe fún tiwa apá tó fi jọ lọ́rùn rẹ̀ bàbá àìní tó sọ̀rọ̀ láti bọ̀ dàmí láàrẹ̀ àìní tó sọ̀rọ̀ jẹ́ kí wọ́n dà láàrẹ̀ bá tó sọ̀rọ̀ kí wọ́n jẹ́ ìdá láàrẹ̀ àìní gbogbo nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní àwùjọ gbogbo ní agbègbè gbogbo níwájú ẹni yóò kó wa òyà kí túbọ̀ ní ìdá láàrẹ̀ bá àìkí wọ́n jẹ́ ìdá láàrẹ̀ àìkí ìdá láàrẹ̀ kó túbọ̀ jẹ́ tèmi Olúwa Ọlọ́run bàbá ní orúkọ Jésù Kristi. Òyà àìní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárì ni àìní àṣẹ fún mi àìní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù ṣe ìrúbọ àtìtú àti májẹ̀mú tuntun ni ìjókòó ṣùgbọ́n àtìtú mẹ́lẹ̀ rẹ̀ ni àgbàbá ló wá ṣe fún mi nínú rẹ̀ oore ọ̀fẹ́ àánú ojú rẹ̀ àti ìrànlọ́wọ́ rẹ̀ àti ọ̀nà rere àti tí èdè gbogbo ẹ̀yà kí túbọ̀ rí wọn àgbò ṣe rí wa lọ àkí mọ́ rí wọn bá ṣe rí wa lọ àkí túbọ̀ rí wọn bó ṣe rí wa lọ ayé mi àkótó bọ̀ fọ́ ní ògo bó ṣe fọ́ ní ògo lọ ayé mi kó túbọ̀ kún fún àti ìrìn ògo bó ṣe kún lọ iṣẹ́ ṣoṣo àgbò ṣe ṣe àkótó bọ̀ pọ̀ ní ògo bó ṣe pọ̀ ní ògo lọ àkótó bọ̀ fọ́ ní ògo bó ṣe fọ́ ní ògo lọ àìsẹ́ ní orúkọ Jésù Kristi àyè ògo ayé mi ṣe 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 àti bó ṣe ṣe wọ́n dá àkótó bọ̀ fà á ní ọ̀tún lójoojúmọ́ bó ṣe wà lọ àkótó bọ̀ yọ ní ọ̀tún lójoojúmọ́ bó ṣe wà lọ tí wọ́n agbára àṣẹ tó fi jọ́ lọ́rọ̀ ni àìkótó bọ̀ pọ̀ kó sì bọ̀ yọ tuntun bó ṣe yọ tuntun yọ gẹ́gẹ́ bí ọjọ́ àtòrò tí wọ́n tó yọ tuntun lójoojúmọ́ àìkẹ́ni kan lórí dáwọ́ àbí tí wọ́n lọ àbí gbé wọn pamọ́ lórúkọ Jésù Kristi. Ẹ̀rí àyè mi kọ́ tó bá lóko tó ga tó tóbi ọjọ́ ìgbẹ́ tó lójúmọ́ tí gbogbo agbára tó fi jọ lọ́rùn ni Olúwa àrírí bọ́bí àti wẹ̀lú bọ́ tó bí ẹ̀jẹ̀ tó yà ṣe fún mi tí gbogbo agbára tó fi jọ lọ́rùn ni Olúwa àyè kó wà pọ̀ ní ẹ̀rí ayò tó ga jùlọ àyè kó tó mọ̀ fọ́ ní ògbó sí fọ́ lóko àyè kó tó mọ̀ bí kó tó mọ̀ lọ́kó ẹ̀sìn ọ̀dọ́ àyè kó kó tó mọ̀ jẹ́ bó jẹ́ jọlọ tí gbogbo agbára tó fi jọ lọ́rùn ni
Ọlọ́run mi bàbá.
Agbàdúrà.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ ni mò ń béèrè fún. Olúwa, wá tún dá nínú ayé mi tí a ti máa lọ. Yẹn pé tún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po ju tàti wá lọ. Bàbá, ní gbogbo ọ̀rẹ́, gbogbo àkóso tó gbogbo agbára tó fi jọ́ lọ́rùn, kí mi bẹ̀rẹ̀ sí ní ṣeré gidigidi gan gẹ́gẹ́ bí Abraham ṣe ṣeré gidigidi gan lórí ilẹ̀ alààyè. Àyíkí mi bẹ̀rẹ̀ sí ní pò ní wúrà àti fàdákà àti oríire gbogbo gẹ́gẹ́ bí Abraham náà ṣe dẹni tó pọ̀ ní wúrà àti fàdákà àti ọrọ̀ oríire gbogbo pátá nípa agbára àti àṣẹ rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ yà tún dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn ọdún yòókù tó ti kọjá lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ lọ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa tún dá sínú ayé mi. Àìní àìmọye ìlọ́po àìní ju gbogbo àwọn ọdún yòókù tó ti kọjá lọ. Yà tún iná ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi. Tí gbogbo tó fi jọ́ lọ́rùn rẹ̀ àti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀. Jésù Kristi, tí gbogbo agbára ayọ̀ tó káwọ́ wà ní káwọ́ rẹ̀ ni. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Yà àyà tún dá sínú ayé mi ní àìmọye ìlọ́po ju gbogbo àwọn tó ti kọjá lọ. Ní orúkọ Jésù Kristi. Àìní ju gẹ́gẹ́ bí Abraham ṣe ṣe rere, àìkẹ́bẹ̀rẹ̀ ṣe ṣe gidigidi, àìkẹ́bẹ̀rẹ̀ ṣe pọ̀ ní ọrọ̀ wúrà àti fàdákà gẹ́gẹ́ bí Abraham ṣe pọ̀ ní ọrọ̀ nípa àṣẹ àti agbára rẹ̀ ni. Bàbá, àìní orúkọ Jésù Kristi. Àìkẹ́bẹ̀rẹ̀ ṣe ṣe gidigidi gan. Àìní gbogbo ti ṣiṣẹ́ ọwọ́ mi pátá, àìní gbogbo ti ṣiṣẹ́ ọwọ́ mi pátá, àìní ṣiṣẹ́ ọjọ́ mi pátá, àìní orúkọ Jésù, àìkẹ́bẹ̀rẹ̀ ṣe ṣe gidigidi gan. Àìní ọrọ̀ wúrà fàdákà, àìkẹ́bẹ̀rẹ̀ ṣe pọ̀ pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀. Àìtọ́ bẹ́ẹ̀ jáde kò sí àṣẹ gbà. Bàbá, àìní orúkọ Jésù Kristi. Ẹ̀yà tó nẹ́ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi sẹ́. Àìní àmọye ìlọ́po ju gbogbo àwọn olówó tó ti kọjá lọ. Tí gbogbo agbára tó ti kọjá, àìkẹ́bẹ̀rẹ̀ ṣe ṣe gidi gan. Àìní gbogbo ṣiṣẹ́ ọwọ́ mi sẹ́yìn ọjọ́ ìṣe ọjọ́ mi pátá. Àìkẹ́bẹ̀rẹ̀ ṣe pọ̀ ní ọrọ̀ wúrà àti fàdákà tó ní pátá. Àìkẹ́ bí o ṣe rí fún Abraham nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ̀ sẹ́. Bàbá, tó nẹ́ẹ̀mí àti agbára sọ ayé mi tí gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo ń fẹ́ agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, tún wọn dá sínú ayé mi lọ́pọ̀lọpọ̀ ní àmọye gbà ju gbogbo àwọn ọdún tó yòókù tó ti kọjá lọ. Yá gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wó ilẹ̀ kọ́bẹ̀sì mú àbísí ayọ̀ tó ga tó lógo jùlọ wá fún mi ní gbogbo ọ̀nà. Kí ṣe rere mi kó wá pọ̀ gidigidi gan bíi ti Abraham. Wúrà àti fàdákà ó yá kó máa pọ̀ fún mi lọ́pọ̀lọpọ̀ gidigidi gan bíi ti Abraham. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún ní àkọ́tún. Bàbá, tún ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi lọ́pọ̀lọpọ̀ gidi gan. Àìní àmọye gbà, àmọye gbà ju àwọn ọdún yòókù tó ti kọjá lọ. Ẹ̀yà tún ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi sẹ́. Tí gbogbo agbára tó yà tún ẹ̀mí àti agbára rẹ dá sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ilẹ̀ àìkọ́bẹ̀sì mú àsìkò ayọ̀, àìní oṣù ayọ̀ tó ga lọ́pọ̀lọpọ̀, àìtó lógo tó ga jùlọ nánà ní àkọ́bẹ̀sì mú àwọn lọ́pọ̀lọpọ̀. Àìní oṣù ọjọ́ bẹ gbogbo, àìní kí lógo sì tẹ̀mẹ́, àìkíbẹ̀ sí ṣẹlẹ̀ gidigidi gan, àìlọ́pọ̀lọpọ̀, àìní wúrà àti fàdákà ọrọ̀ gbogbo, àìkíbẹ̀ sí pọ̀ sí lójoojúmọ́ ní ọ̀pọ̀lọpọ̀. Olúwa bàbá, àìtó ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi ní àmọye lọ́pọ̀ àìní gbogbo àwọn ọdún tó ti kọjá lọ. Ilẹ̀ àyàkọ́bẹ̀ sí mú àìsùn ẹ̀rí sún ayọ̀, àìkọ́kọ́ tó ga tó lógo jọ fún mi, àkọ́bẹ̀ sí mú àsùn tó ga tó gbé lọ́pọ̀lọpọ̀ fún wa fún sẹ́, àìkíbẹ̀ sí ṣẹlẹ̀ gidigidi gan, àìtí gbogbo agbára tó fi jọ lọ́rùn rẹ̀, àìní oṣù ọjọ́ mi ní àwọn olè gbogbo, àìní àti gbogbo, àìkíbẹ̀ sí pọ̀ ní wúrà àti fàdákà tó rà àtàgbára rẹ̀, àìkíkẹ́ bí àjọ ṣe rí fún Abraham ní ọjọ́ kìnìún àná. Bàbá, àìsọ̀kan mi tọ́hún náà mi lẹ́mí àtàgbára ayé mi, èyí lẹ́mí àtàgbára mi wíwá tún wọn dá sínú ayé mi, àìní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn ọdún yòókù tó ti kọjá lọ, sí gbogbo agbára tó fi jọ lọ lórúkọ Jésù, yàtọ̀ lẹ́mí àtàgbára dá sínú ayé mi sẹ́, àìṣe rí o. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, agbára àti iná ẹ̀mí mímọ́ ayé mi kò tí tó. Tún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá lọ́pọ̀lọpọ̀ ní àmọye ju gbogbo àwọn tó ti kọjá lọ sínú ayé mi. Ọlọ́run, ju bí mo ti rógòlò yá kí wọ́n tún wá rógòlò kọjá bẹ́ẹ̀. Àní gidigidi gan, gẹ́gẹ́ bí Abraham, ó yá kí bẹ̀rẹ̀ sí ní ṣe rere ní ọrọ̀, ní wúrà àti fàdákà, àní gidigidi gan, ó yá kí bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ti gbogbo agbára tó fi jọ Ọlọ́run, tó fi tẹ́tẹ́ agbára rẹ lọ́sà sọ Abraham dẹni tó ṣe rere gidigidi gan, tó sì pọ̀ ní wúrà àti fàdákà àti ọrọ̀ oríire gbọ́ pátá, tó bẹ̀ débi pé ẹ̀yìn kò tún sí láti gbà. Tó bá kàjẹ́ sórí pé ibi kẹfẹ́ sọ ibi tí wúrà, ibi tí Abraham ṣe rere dé, ibi tó pọ̀ ní wúrà àti fàdákà dé, ilẹ̀ kò gbà wọ́n, bí ilẹ̀ odidi orílẹ̀-èdè kò sì gbà wọ́n, òun àti Lot.
Lọ ibi tí ìjà ti gbé, ibi tó jẹ́ ara àwọn kan tó bí ìjà láàrin Lot, àdáradára Lot àti àwọn darandaran Abraham nìyẹn. Nítorí pé àyè kò gbà wọ́n mọ́ ibi tí wọ́n ṣe rere gidigidi, tí wọ́n sì pọ̀ ní ọrọ̀ àti wúrà àti fàdákà lórí iṣẹ́ ọwọ́ wọn. Wọ́n náà kí bàbá lóòótọ́ àti lódodo tí mo mi ṣe rere, àti mo ti ṣe rere, mo ti tayọ, mo ti rògbòdò nípa gbàtà ṣe rere, ṣùgbọ́n kò tó. Iná mi mímọ́ àtagbára ni mo bèrè, àtún iná mi mímọ́ àtagbára ní ayé mi ṣe gidigidi gan. Ó yá kí bẹ̀rẹ̀ sí ṣe rere. Àìnínú iṣẹ́ ojú ọjọ́ mi, nínú iṣẹ́ ọwọ́ mi, wọ́n lọ mọ tíṣẹ́ tó ń ṣe, àìnínú iṣẹ́ ọ̀sẹ̀ nínú pè mí Olúwa, àìkísí mọ́ pọ̀ ní ọ̀rọ̀ àti fàdákà tó bẹ̀ tẹ́ kò lè sí láti gba àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára àti lẹ́yìn rẹ̀ mo béèrè fún sẹ́. Bàbá, tó nẹ́mi mímọ́ àtàgbára aṣọ ayé mi. Àyè mo fẹ́ yìí nẹ́mi mímọ́ àtàgbára inú ayé mi. Ọ̀yà àyè tó nẹ́mi mímọ́ àtàgbára aṣọ ayé mi. Àyè ní àmọ́ epo ju gbogbo àwọn oníwò tó ti kọjá lọ. Ìtòrí agbára rẹ sẹ́yìn àti rẹ sáà àyè tẹ̀mí fi ṣe rere, àyè tẹ̀mí fi ṣàṣírí ayọ̀ tí gbogbo tí mo ṣe fi yọrí sí rere, àyè tẹ̀mí fi ní ẹ̀dá ìlú gbogbo. Olúwa ta kókó àyè láti àmọ́ ṣe rere ju bó ṣe lọ, àyè láti mọ ọdún bó ṣe lọ, àyè láti mọ ọdún bó ṣe lọ, láti mọ bó ṣe lọ, ọwọ́ àyè láti mọ ṣe rere gidigidi gan, àyè gẹ́gẹ́ bí Abraham ṣe ṣe rere gidigidi gan, àyè láti mọ pọ̀jù ọ̀rọ̀ àti padà, àyè gẹ́gẹ́ bí Abraham ju tí Abraham gẹ́gẹ́ lọ. Bàbá ya tó nẹ́mi mímọ́ àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi ní àmọ́ yìí lọ́pọ̀ ní orúkọ Jésù rẹ̀, àyè tó nẹ́mi mímọ́ àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi ní àmọ́ yìí lọ́pọ̀, àyè tó gbogbo àwọn ológun tó ti padà ní orúkọ Jésù rẹ̀, àyè kébì yẹn ṣe rere gidigidi gan, àyè nínú sọ̀rọ̀ sọ̀rọ̀ nínú sọ̀rọ̀ ọjọ́ mi àti nínú sọ̀rọ̀ nígbà tí wọ́n ti pè mí sẹ́nu, àyè kébì kébì sí pọ̀ ní wúrà àti bàkà ọ̀rọ̀, àyè kọjá títà Abraham ti gbogbo agbára tó fi sọ̀rọ̀. Bàbá, tó nẹ́mi mímọ́ àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi sẹ́, àyè tó nẹ́mi mímọ́ àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi, àyè tó nẹ́mi mímọ́ àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi. Olúwa, àyè tún tàtí wọn lọ́dọ̀ tí mo mú ṣeré bọ̀, àyè tó mú olóko tó mú tayọ bọ̀, àyè ní orúkọ Jésù rẹ̀, àyè kẹ́mi yẹn ṣeré gidigidi gan, àyè nípa agbára àti àṣẹ rẹ̀, àyè nípa ojú ṣiṣẹ́ òṣìṣẹ́ ọjọ́ ìbàtí àwọn onígbà gbogbo ṣe tèmi wáta, àyè kékeré sí ní pọ̀ ní ọ̀rọ̀ àbọ̀dá, àyè kọjá títí agbára mi ní orúkọ Jésù rẹ̀, ọ̀yà tó nẹ́ẹ̀mí àtàgbára aṣọ ayé mi ní pọ̀lọpọ̀ àmì ìjẹba ti gbọ́ àbájọ èyí tẹ́ àtàgbára mo béèrè fún yà tó wọn dá sínú ayé mi ní àmọ́ ìlọ́pojú gbogbo àwọn olóòtú tó ti kọjá lọ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn oṣù tó kọjá lọ. Bí mo ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò tuntun yìí láti mọ ṣe, tí mo ṣe rere, tí mo ṣe ń rogo mi lò nínú rẹ̀, kí mo tún wá kí tún wá pọ̀ ní àpáta jìgbòlò, ní agbára àpáta jìgbòlò, èyí ní àtàrà jòlòrò ìyẹn pé nínú rẹ̀ kí mo tún bọ́ jẹ́ iná àti àrà jòlòrò àpáta jìgbòlò pátápátá ní àmọ́ ìlọ́po ju tàtẹ̀wá lọ, ju gbogbo àwọn tó ti kọjá lọ, láti mọ kọlù, láti mọ lò, láti mọ jóru teru teru ohun gbogbo tí ń ṣe ibi èyí ò kó wù kó lè jẹ́ ní àwùjọ kọ́ àwùjọ kìlọ̀ wà, nígbàgbé yòókù rà, níbi kíbu yòókù kìlọ̀ wà, àtọ̀tọ̀nà jíjà bí tòsí èké tó bá kọlu kó nǹkan tí ṣe tẹ̀lé àbẹ́mi gangan kọ́ mọ fún túlẹ̀ ní àtúnṣe kankan. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, àyè iná mi mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Àyè kò tó mi, àyè kò tó béèrè fún àkọ́tún àti iná mi mímọ́ àti agbára yà tún wọn dá sínú ayé mi. Àyè ní àmọye ìlọ́po àyè gbogbo àwọn tó ti kọjá lọ sí yà tún iná mi mímọ́ àti agbára sínú ayé mi. Àyè ní àmọye ìlọ́po gbogbo àwọn ojú òkú tó ti kọjá lọ, yà tún iná mi mímọ́ àti agbára sínú ayé mi lórúkọ Jésù Kristi. Àyè nínú rẹ̀ kí mo túbọ̀ pọ̀ àyè ní agbára àti aṣọ rẹ̀, àyè ní àti àpáta jìgbòlù rẹ̀, àyè kí mo túbọ̀ jẹ́ àpáta jìgbòlù èyí ní àtàjọ dúró rẹ̀ pátá, àyè ní àmọ́ ìlọ́po ju àṣewá lọ ju gbogbo àwọn ojú òun tó ti kọjá lọ. Àyè kí mo túbọ̀ jẹ́ iná àti àrà àti àpáta jìgbòlù rẹ̀ pátá, àyè nínú ètò àtẹ̀síwá lọ, àyè láti mọ kọlù, àyè láti mọ lòlú, láti mọ tóru tóru tóru, àyè kí ètò bá kọlù lábẹ́ oko oko ṣe tèmi, àyè kọ́ mọ fọ́tún náà dáṣọ kankan, àyè ní gbogbo ọ̀nà, àyè ní orúkọ Jésù àtọ̀tún lẹ́ẹ̀mí àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi sẹ́, àyè àpòtún lẹ́ẹ̀mí àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi, èyí dẹ́mi mi máa ní àmọ́ ìlọ́pọ̀ tó wá tó tún aṣọ ayé mi, àyè nínú ẹgbẹ́ mi tó bọ̀ di àpáta jìgbòlò, àyè ní àtàtúndì tó pátá, àyè ní àmọ́ ìlọ́pọ̀ ju gbogbo àwọn tó ti kọjá lọ, àyè láti mọ kọlù, àyè láti mọ lòlú, láti mọ tóru tóru tóru, àyè kí ètò bá kọlù abẹ́ oko ṣe kọ́ mọ fọ́ tuntun, àyè gbogbo tí ṣe ibi gbogbo tí sẹ́tẹ̀lẹ̀ àyè àjọ gbogbo àtàwọn ìkànnì gbogbo àyè gbogbo kóhun tó lè mọ ní ìmúnira àbí padà àbí ìwà àdàmú bá ayé mi sẹ́, àbí ṣe òṣèlú àbí ṣe ìṣòro àbí ṣe mi ó Olúwa, àyè tó lẹ́ẹ̀mí àtàgbẹ́dá sọ ayé mi sẹ́, àyè ní àmọ́ ìlọ́po tó lẹ́ẹ̀mí àtàgbẹ́dá sọ kó aṣọ mi tí àpáta gbòòlò èyí bẹ́ẹ̀ tàjú ní pátá ní àyè ìdàkùn ẹ̀mọ́ ìlọ́po pátá tí gbogbo agbá tó fi jọ́ lọ́wọ́ tó lẹ́ẹ̀mí mímọ́ àtàgbẹ́dá sọ ayé mi sẹ́, mo tẹnu mọ́. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ẹ̀dá sínú ayé mi. Ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ dandan ni nínú rẹ̀, àní mo gbọ́dọ̀ pọ̀ ní agbára. Tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ẹ̀dá sínú pé agbára inú ayé mi kò títò ní àmọ́ yìí lọ́pọ̀ ju gbogbo àwọn ojú òkú tó ti kọjá lọ. Ya kí túbọ̀ Kí wá tún di àpáta dìgbòlù, èyí kí tó di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ, èyí tó ń gbé gbogbo tí ń ṣẹ̀rù gbogbo mi àti jìnnìjìnnì gbogbo mi. Ẹnikẹ́ni o tún gbọdọ̀ ṣe àbí ohunkóhun kò tún gbọdọ̀ ṣe láti mọ jẹ́ ìyọlẹ́nu àbí nínú àbí ìdíwọ́ àbí ìdènà fún mi àbí ohunkóhun kan tí ń ṣe tèmi láti mọ fọ̀ nógo, láti mọ ṣe rere gidigidi gan, àti láti mọ pọ̀ ní ọrọ̀ àti pàfàkà. Èyíkéyìí tó bá gbèrò lásán láti rò lásán, ẹ̀yà kó di ohun àtẹ̀pá àti àtẹ̀gbẹ́ kó sì ṣùgbọ́n àtúnwò àtàgbà àti ìyàtọ̀ rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, àìní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára sí ẹ̀mí rẹ̀ mo béèrè fún bàbá, ọ̀yà tó wọn dá sínú ayé mi tí wọ́n agbára tó fi jọ, ọ̀yà tó ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi tí gbogbo ọdún tó fi jọ lọ́rùn, àìtó ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé tí gbogbo ọdún tó fi jọ lọ́rùn náà, àìní àmọ́ yìí lọ́pọ̀ ju gbogbo àwọn tó ti kọjá lọ. Bàbá, tó ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi tí gbogbo tó fi jọ lọ́rùn ni, ọ̀yà tó ẹ̀mí àti agbára dá sínú ayé mi sẹ́. Olúwa, nínú rẹ̀ pọ̀ kí wọ́n pọ̀ di ẹ̀rù náà àti jìnnìjìnnì lẹ́nu pátá, ètò gbogbo tí ṣe gbogbo mi, tó gbogbo tí ṣe jìnnì gbogbo mi, ìjẹ́pẹ́ àìní ẹnikẹ́ni àbí ohunkóhun kan àì yóò tún ṣe mọ́, àìní àti mọ jẹ́ ìyọnu àbí ìnira kankan fún mi mọ́, àbí fún ohunkóhun kan tí ṣe tèmi sẹ́. Olúwa, tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sún ayé mi, àìní àmọ́ ìlọ́po tó bá tó yọ, èyí nẹ́ẹ̀mí àtàgbára ni mo bèrè fún yà tó wà ní sún ayé mi sẹ́, ní àmọ́ ìlọ́po tó bá tó yọ, ayérayé bàbá, tó nẹ́ẹ̀mí àtàgbára sún ayé mi sẹ́, tí wọ́n bá tó fi jọ lọ́rùn náà, ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ìjọba àtàgbára àti gbìmọ̀ àbí ohunkóhun kan àti bá ti jẹ ìyọnu àbí ìnira fún mi àbí fún ohunkóhun ṣe tèmi, ìparun òjijì àìkọ́mọ yóò sì mọ dé bá ànípa ìmọ̀ àti ìtara rẹ̀ kankan, àìwọ́ ara yóò mọ̀ fi ṣe àyẹ́ pé ìparun òjijì àtúnwò àti ẹ̀wọ̀n yóò mọ̀ dé bá wọn ní orúkọ Jésù. Bá tún lẹ́ẹ̀mí àtàgbára sún ayé mi, ẹ̀yà tún lẹ́ẹ̀mí àtàgbára sún ayé mi ní àmọ́ ìlọ́po ju bàbá àti ara tí wọ́n fi jẹ́ ọ̀dà tí wọ́n lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, gẹ́gẹ́ bí olórin ẹ̀ ṣe kọ, ó ní agbára mi kò tó, bàbá gbàgbára wọ̀ mí, ẹ̀mí mímọ́ tó fún mi kò tó nǹkan kan, Jésù gbé mi wọ̀. Agbára àti ní ìmọ̀lẹ́ ayé mi ò tí tó, mo ti ń tẹnu mọ́. Èyí sì tún mọ̀ béèrè sí ní ìṣẹ́jú ìṣẹ́jú, ní wákàtí wákàtí, nítorí pé kí ni Ọlọ́run, mo gbọ́dọ̀ gbóná, mo gbọ́dọ̀ jìnnà, mo gbọ́dọ̀ pọ̀ ní agbára àti ní ìmọ̀lẹ́ gidi gan ju ìfojúsùn àti ìwòye mi lọ. Mo tún ṣe kílẹ̀ kan sí. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi. Gbọ́, dandan kọ́ ni kí ìwọ kó o béèrè fún tiẹ̀ o. Ọ̀run pé kí ni kálukú wa àní ògo bákan náà. Sórí èmi mọ̀ pé ògo tèmi ògo ńlá ni, so n gbọ́dọ̀ mọ̀ ní gíga. Ìwọ mọ̀ ní bóyá ògo tiẹ̀, bóyá ògo bíntín ni, bóyá ògo tiẹ̀ sì kò ju ìkan náà lọ. So owó onídìí àti so mọ̀ gbà fèmí, owó onídìí rẹ̀. So tẹ́mi bá ti ní agbára yẹn, yòókù yẹn títí ẹ̀hún kékeré ni mọ̀ ń wọlé fọkànbalẹ̀, máa wà pẹ̀lú rẹ̀. So tó bá yẹ pé ológo ńlá nìwọ náà, ẹ jẹ́ pé kí ni fi ìtara gbàdúrà yẹn béèrè fún agbára tí èmi tó pé kí ni ológo ńlá, ológo ńlá ni o. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ dà kò tí tó mi, bóyá bá tún wọn ní ẹ̀mí àtàgbára dà sùn ayé mi ní àmọ́ yìí lọ́pọ̀ ju gbogbo àwọn tó ti kọjá lọ. Gbogbo tí ṣe òkò mi, ẹ̀tọ́ mi, pè mí, èrè ayé mi pátá gbogbo yà kó di gbígbà fún gbogbo pátá láì kó síbi kankan. Gbogbo tí ṣe òkò àwọn ará àgbáyé ti sàrà àwọn ogún mi, gbogbo kó dìgbà fún pátápátá láì kó síbi kankan. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gbogbo àwọn tẹ́ ẹ̀tọ́ àti pè mí àbẹ̀lẹ̀ wọn àìlórí aré gbogbo kó bẹ̀ sí dá ẹ̀tọ́ padà fún mi báyìí láì kó síbi kankan. Èyí tó bá pèrè lára gí tó ní òwò nígbà òwò nígbà ọ̀yà ìbínú tó ga tó gbóná èyí tí yóò mú kí ìyọlá kó dé bá ayé rẹ̀, ìjọ pé kò ní ní ìsinmi lórí ọ̀rọ̀ ayé mi tí yóò fi dá ìgbà yà kó bẹ̀rẹ̀ sí dé báyìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, agbára àti lẹ́mìí mọ́ rẹ̀ ní ayé mi ò tí tó ní sẹ́. Agbára àti lẹ́mìí mọ́ rẹ̀ kò tó mi dé, mo sọ pé àní gbogbo ṣe gbogbo wá sí mi ó tún mọ bèrè fún àkọ́tọ̀ agbára àti lẹ́mìí mọ́ rẹ̀ sẹ́. Ọ̀yà bá tó lẹ́mìí mímọ́ àtàgbára àti ayé mi tó àti wá lọ. Àní tó lẹ́mìí mímọ́ àtàgbára nínú ayé mi, àní àmọ́ yìí lọ́pọ̀ ju gbogbo àwọn ọdún òkú tó ti kọjá lọ. Àní tó lẹ́mìí mímọ́ àtàgbára àti ayé mi ní àmọ́ yìí lọ́pọ̀ ju gbogbo àwọn ọdún òkú tó ti kọjá tó wá bá tó tọrọ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà gbogbo tí ṣe ògo mi, àìkọ́ bẹ̀ ti gbà fún àtàkùn sí wọn. Gbogbo tí ṣe àní òkú àwọn ọ̀rẹ́ gbàtí àwọn ọkọ mi àìkọ́ bẹ̀ ti gbà fún láì múra kan láì kú láì múra kan láì láì ológo tó ga jùlọ, àì pẹ̀lú àtó ga jùlọ. Àní gbogbo tí ṣe àwọn ẹ̀rí ayé mi àti ẹ̀mí àti àkójú gbà fún àtàkùn gbogbo tó fi yóò lè wà ní orúkọ Jésù. Gbogbo tó lè bá pẹ̀ ní ìdíwọ́ ìbílẹ̀ abẹ́ta kó yá pátá kórun dànù, ẹ̀yà sómi dànù, kó sómi dànù, àìkórun dànù, àìkó sómi dànù ní orúkọ Jésù. Ẹ̀yà gbogbo àwọn tí ẹ̀tọ́ àti pé mi bẹ̀ ní káwọ́ wọn náà, ẹ̀yà àìtí wọn kọ́ tí wọ́n ní kò sí jọjá wà wò ní ìpínlẹ̀ yẹn, ẹ̀yà tẹ̀ pàtó kò yá lọ́wọ́ gbà ẹ̀tọ́ kó yá kó lọ́wọ́ sẹ́, ẹ̀yà lọ́wọ́ gbà fọlọ́ mẹ́. Àní ohun tó bá dé pa wọn tí mo fi ní nísìnyí tí onífọ̀ ní ìfọ̀kànbalẹ̀ kan, àìlú rọ̀rọ̀ ayé mi tẹ́ gbogbo tó bá ṣe ayé mi yóò mọ̀ rẹ̀, ẹ̀yà àkọ́bẹ̀ sí bàbá ní orúkọ Jésù. Bàbá tó nẹ́mi mi má tàgbàdà sún ayé mi sẹ́, nẹ́mi má tàgbàdà sún ayé mi sẹ́, ní àmọ́ yẹn lọ́pọ̀ gbogbo àwọn tó ti kọjá lọ. Ẹ̀yà gbogbo tí sọ kọ́ mi pátá yà kó nígbà fún pátá, àgbò tí sọ yà kó nígbà fún mi, gbogbo tí sọ àwọn ẹ̀bà tí àwọn ogún mi yà kó nígbà fún pátá, àti gbogbo àwọn tẹ́tọ̀ pátá kó bẹ̀ kàn mí láti mú dàpọ̀ ẹ̀tọ́ pàfin láì kó nígbà tẹ̀lé tẹ̀lé wà bá tẹ̀lé bàbá tó nẹ́mi má tàgbàdà sún ayé mi sẹ́. Ní Àtàgbà mo bèrè àtúnwọ̀n dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run tó ń nẹ́mi mímọ́ àtagbára dá sínú ayé mi. Ẹni tí ilẹ̀ bá mú ìbísí ayọ̀ wá fún, ó di dandan kó mọ kórè ayọ̀. Ó yá, ìkórè ayọ̀ tó ga tí ò lẹ́gbẹ́ tó lójú wọn. Ó àyè tí èmi ò fi dẹni tó ń fọ́ nínú ògo, tó ṣeré nínú ògo, tó ní àṣeyọrí nínú ògo, ìtẹ́nikẹ́ni ò tí ò ṣẹlẹ̀ nínú ìran mi rí. Olúwa, àyè tó nẹ́mi àtàgbára mi yá kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, àyè kí bẹ̀rẹ̀ sí ní kórè àyè tó àìsàn kàdé àkùnrin tó bẹ̀ tẹ́ kùnrin sáyẹn tó kún ọ̀pọ̀ ìbùkún ògo àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára sí ní ẹ̀mí rẹ̀ mo bèrè wọn bá yá tún dá sínú ayé mi, yá tún ẹ̀mí mímọ́ àti agbára sọ ìtìgbọ́ agbára tó fi jọ́ Ọlọ́run ni. Ó yá, àyè kórè ayọ̀ tẹ́lẹ̀ pé tó lójú wọn tó làkàwé tó dàbí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ògo ọlá àti agbára rẹ̀. Àyè tó àìsàn kàdé àkùnrin àṣìlọ ìjẹ́ pé àyè gidigidi gan, àyè èmi ọmọ ṣòro rẹ̀, àyè tí mo ti pọ̀ pẹ̀lú ọ̀rọ̀ wúrà àti fàdákà tí gbogbo wa ṣẹṣẹ, ìjẹ́ pé ògo tẹ́nikẹ́ni òrùlé dúdú rà mí, àyè orí tẹ́nikẹ́ni òṣèlú rà mí, àyè aṣọ tẹ́nikẹ́ni òṣèlú, àyè fún mi, àyè rẹ̀ sígbà láti mọ ti wé láti mọ ológun yẹn lò, àyè pẹ̀lú ògo tó ga bàbá, àyà tó nẹ́ẹ̀mí àtàgbẹ́rẹ́ yẹn mi, àyà tó nẹ́ẹ̀mí àtàgbẹ́rẹ́ yẹn mi, àyè báyìí báyìí, àyè àkébìkébẹ̀ sí rọ́gò yẹn lò, àkébẹ̀ sí ṣe kébẹ̀ sí ayọ̀, àyè kórè àtọ́ka tó dùn tó ní wọn tó kún ọ̀pọ̀ ìbùkún ògo ẹ̀sìn àyà kóbẹ̀ sí kófìtì wa bá ti fi hàn bàbá iná mi mímọ́ àtàgbára rẹ̀ gbogbo ìfọ̀ àyà tó wọn dá sínú ayé mi sẹ tí gbogbo tó yà tó nẹ́ẹ̀mí àtàgbára sínú ayé mi ní àmọ́ yẹn lọ́kùnrin àwọn tó kọjọ àyè gidigidi gan, àyà kébẹ̀ sí ní kórè ayọ̀ tó pọ̀ ìbùkún àti ògo sọ, àyè kébẹ̀ sí ní rọ́gò ìdákẹ́ lórí, àkébẹ̀ sí ṣe ìdákẹ́ lórí, àkébẹ̀ sí ní aṣọ ìdákẹ́ lórí pẹ̀lú ògo tó ga tó gbogbo wa tó fi yọ yà tó nẹ́ẹ̀mí àtàgbára sínú ayé gbogbo wa tó fi yọ lọ́rùn nẹ́ẹ̀mí àtàgbára mọ́ bìnrin bàbá tó wọn dá sínú ayé gbogbo wa tó fi yọ lọ́rùn ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbọ́ ohun tó wí. Olúwa sì fara hàn Abraham, ó sì wí pé, irú ọmọ rẹ ni èmi yóò fi ilẹ̀ yìí fún. Níbẹ̀ ni ó sì tẹ́ pẹpẹ fún Olúwa tí ó fara hàn. Nígbà tó di orí 13 ẹsẹ̀ 2, ó ní Abraham sì là gidigidi ní ẹran ọ̀sìn, ní fàdákà àti ní wúrà. Kí ló tó fi là ní ẹran ọ̀sìn? Nítorí pé iṣẹ́ tí Abraham ṣe, òun náà ni ká máa daran. Ìwọ náà ọmọ, kí ni iṣẹ́ tó ń ṣe? Gbọ́ mi, ìwọ tó ń jalè, ìwọ tó ń ṣiṣẹ́ ibi, ìdákọ̀ títí ẹ o. Nítorí pé ohun tọ́lọ́run ò lọ́wọ́ sí, èrò kò sí níbẹ̀. Ṣùgbọ́n ìwọ tẹ́ pé oníṣẹ́ ọwọ́ ni, olówó ni, ìfẹ́ mọ kí ni iṣẹ́ wo ló ń ṣe. Gbọ́, ìwọ ló ní àdúrà yìí. Nítorí pé kí ni ilẹ̀ tí Ọlọ́run sọ fún Abraham lọ́jọ́ kìíní àná, ara rẹ̀ náà ní 2025 yìí tí a wà nínú rẹ̀ yìí. So àkókò tí ní láti mọ ṣeré gidigidi gan, tó mọ pọ̀ ní wúrà àti fàdákà àti oríire gbogbo pápátá. Ògo tẹ́nikẹ́ni òrúrò nínú ìran rẹ, nínú ìran mi, oore tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú rẹ nìkọ̀ọ̀kan wa, àṣẹ tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú rẹ nìkọ̀ọ̀kan wa. Ayé ti gbà mí, ó ti gbà, ó ti gba gbogbo ẹni àwọn àyànfẹ́ pátá tí mo gbé ṣe báyìí. So ìdí tó gbọ́dọ̀ yarí àti kẹ́pẹ́ Ọlọ́run pẹ̀lú ìtara àti ìgbàgbọ́ ńlá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo béèrè fún ọwọ́ agbára rẹ, èyí tó fi hàn Abraham, wá fi hàn èmi náà, súre sínú ayé mi. Ọ̀yá, gidigidi gan, ọ̀yá kí bẹ̀rẹ̀ sí ṣe bẹ̀rẹ̀ láti inú 2025 lọ gidigidi gan. Ọ̀yá kí bẹ̀rẹ̀ sí ní rógòlò àní ògo tẹ́nikẹ́ni ò rí lórí nínú ìran mi, oore tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ìran mi, àti tẹ́nikẹ́ni ò gbé ṣe pẹ̀lú ògo tó ga, àyíkọ́ bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ rógò, láti mọ ṣe rere. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, gbogbo agbára àti tóbi rẹ ni mo béèrè fún ọ. Ó yá fi gbá mi ṣe. Àìkẹ́ bó ti bá bí Abraham ṣe, ọwọ́ ọ̀tún wa agbára rẹ ni èyí tó fi hàn Abraham ni àyè láti gbàdé rẹ fún ni. Ọlọ́ àyè mi náà ni o, 2025 wọ́n sá ti gbà fún mi sẹ́. Olúwa bẹ̀rẹ̀ láti 2025 àyè gbogbo ọjọ́ ayé mi ni ní orúkọ Jésù. Bàbá, súre sínú ayé mi tí gbogbo àwọn tó súre sínú ayé mi ni. Àìkẹ́ bó ti súre sínú ayé Abraham ni, Olúwa àyè súre sínú ayé mi ni. Àìkẹ́ bó ti súre sínú ayé mi ni, ó yá bùkún ayé mi ni. Àyè bó ti bùkún ayé Abraham ní orúkọ Jésù Kristi. Ó yá, àyè bẹ̀rẹ̀ sí ní Ṣeré àyè kọjá ọgbà tí mo ti ojúbọ ìṣeré bọ̀ lọ, àyè kí bẹ̀rẹ̀ sí nínú ọkọ̀ kọjá ọgbà tí mo ti ojúbọ ìṣeré bọ̀ lọ. Àyè ògo tẹ̀ kéde òdúró òdúró rà mí sẹ́, àyè orúkọ Jésù tí gbogbo agbá tó fi jẹ́ yàkó bẹ̀rẹ̀ sí nílò fún gbogbo agbá tó fi jẹ́ lọ́rùn òun rẹ̀ yẹn kéde ògbé ṣe àti gbogbo agbá tó yàkó bẹ̀rẹ̀ sí gbé ṣe fún gbogbo gbogbo rẹ̀ tó fi jẹ́ lọ́rùn. Àyè àtúntẹ̀ kéde òṣèré yàkó bẹ̀rẹ̀ sí ṣe fún báyìí gbogbo agbá tó fi jẹ́ lọ́rùn pẹ̀lú àwọn ògo tó ga tó tóbi yọ. Àyè tó bẹ̀ jẹ́ kò sẹ́ gbà àyè gidigidi gan olú akẹ́bẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe rere, àyè gidigidi gan àyè kẹ́bẹ̀ ṣe rere lórí sójọjọ ní sọ̀rọ̀ sójọjọ ní pẹ̀lú àfàmì tó wọ̀ sí omi sínú àyè gbogbo ṣe tèmi pátá, àyè gidigidi gan àyè kébè tó mọ̀ pọ̀ ní wúrà àti fàdákà tó lórí, àyè tó bẹ̀ jẹ́ kò sí àti gbà bàbá àyè súre sún ayé mi àti wọ́n bá yà súre sún ayé mi ní àsọ̀rọ̀ àti ẹgbẹ́ sún ayé mi, Olúwa súre sún ayé mi, sọ̀rọ̀ àti ẹgbẹ́ sún ayé mi.
Sínú ayé mi.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àṣẹ agbára ọ̀rọ̀ rẹ ìtí ṣe májẹ̀mú rẹ tí kì í yẹ̀ ni mo béèrè fún. Bóyá súre sínú ayé mi, fìdí àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi ní gbogbo ọ̀nà, nínú ìdáwọ́lé gbogbo, nínú iṣẹ́ oúnjẹ ọjọ́ mi. Ìtòrí pé tirẹ̀ lèmi sáà ń ṣe. Kí ló fà tí Abraham tó bá sùn ṣe? Ìtòrí pé Abraham fẹ́rẹ̀ láti jẹ́ ti Ọlọ́run. Ìwọ náà ti fara ẹ balẹ̀ láti, ìwọ ti fara rẹ sílẹ̀ láti jẹ́ ti Ọlọ́run. Kí ló jẹ́ kí tí Abraham wá sí ìmúṣẹ? Ìtòrí pé Abraham ó gbà láti wà níbi tọ́lọ́run fẹ́ kó wà. Ìwọ náà kọ́, ó ti gbà láti wà níbi tọ́lọ́run fẹ́ kó wà. Kí ló fà tí Abraham tó fi wá sí ìmúṣẹ? Ìtòrí pé Abraham ó ṣe tọ́lọ̀ ní kí ó ṣe, ó sì pa ohun tọ́lọ̀ kan mọ̀ sí ti pé má sì yà sọ́tún, má sì yà sọ́tún láti lọ́ mìíràn. Abraham ò mọ̀ sí kankan mọ́. Kí ló fà tọ́lọ́run fi ní kó kó Abraham kó rẹ̀? Nítorí pé àwọn bàbá rẹ̀ àtàwọn yòókù rẹ̀ wọ́n ń ṣe àwọn òòṣà. So Ọlọ́run á ní kí Abraham kó kóra ẹ̀rọ kọ́ mọ̀ ṣe ṣe tí wọ́n ṣe. Abraham sì gbà láti kọ́ gbogbo ẹ̀ tì. So nígbà tí wọ́n náà ti gbà láti jẹ́ pé Ọlọ́run nìkan ló ń ké pè ló sí ò gbẹ́kẹ̀lé ohun kó mìíràn mọ́, dandan ni kí ìmájẹ̀mú àti àṣẹ àtagbọ̀rọ̀ tó wá sí ìmúṣẹ náà Abraham kọ́ wá sí ìmúṣẹ náà tiẹ̀ náà. Káwọ́ méjèèjì sókè tó bá yọ tí ó bá ṣe láti mọ gbàfẹ́ mọ́ wọ̀rí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àní ọ̀rọ̀ rẹ sáà di pé kí mẹ́sì àtúnkí mẹ́sì yà sósì, kí mẹ́sì gbẹ́kẹ̀lé okòó àbí bí kò ṣe wọ ìwọ àyẹ̀wò ìkẹlẹ́ oṣù yà sóòrẹ́ àìsílu ayé mi, sọ̀rọ̀ àṣetàgbà sínú ayé mi, àní tuntun Abraham ló yà kí bẹ̀rẹ̀ sí ní ṣeré gidigidi gan. Àìní gbogbo ti ṣe iṣẹ́ ọjọ́ mi nínú iṣẹ́ ọwọ́ mi, àìní iṣẹ́ ọ̀sẹ̀ mi tí ọjọ́ mi wà lọ gbogbo, àìkí bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní wúrà àti fàdákà lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ jáyé kò ní sí àti gba àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àti bí agbára rẹ ni, àṣẹ ọ̀rọ̀ rẹ ni, ire rẹ ni, àìní wọ́ọ̀dún sísun ayé Abrahamu, àìdábà fìdí tó pọ̀ gidigidi gan, àìní ìṣeré rẹ, àìdábà tó pọ̀ ní wúrà àti fàdákà tó ṣe ṣeré gidigidi gan, ètò bẹ́ẹ̀ táyé kò sí láti gbà. Èmi náà ní o Olúwa, àìníta ní borí bí kò ṣe wọ ọ̀rọ̀ náà pé kí mọ́sí àtúnkè mọ́sí, èmi ò yà sọ́tún, èmi yà sọ́tún láti tọ́ Ọlọ́run kankan láti bọ̀ nìkan láti bẹ́ẹ̀ kẹ́lẹ́ ogun kan bí kò ṣe wọ. Ẹ̀yà súre sún ayé tiwa agbára tó lọ, ẹ̀yà sọ̀rọ̀ àṣẹ àtagbára ìrí ayọ̀ rẹ sún ayé bàbá rẹ mọ́, ẹ̀yà gbogbo wàá sì gbèsè gbàgbọ́ tó sọ, ẹ̀yà àyè tuntun àti àti túbọ̀ ṣòro bó ṣe ṣòro àti ọ̀kẹ́ ìgbò túbọ̀ rọ̀gùn bó ṣe rọ̀gùn lọ, ẹ̀yà àyè gbogbo tí ti dáwọ́ ìpamọ́ta àyè gbogbo tí ṣiṣẹ́ ìjọba ìṣẹ́ ìjọba ìṣẹ́ ìgbẹ́ ìgbẹ́ mi, ẹ̀yà àyè gbogbo ṣòro gidigidi gan, àyè ju Abraham lọ, àyè gbogbo pọ̀ ní wúrà àti fàdákà àtọ̀rọ̀ àtọ̀rọ̀ ní pàpàtà lọ́pọ̀lọpọ̀, àyè tó Abraham lọ, àyè tó bẹ̀rẹ̀ káyọ̀ kó lè ṣe àti bàbá bàbá àyè súre sún ayé mi, ní sọ̀rọ̀ àtàgbà sún ayé mi, Olúwa súre sún ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà sún ayé mi, ẹ̀yà súre sún ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà sún ayé mi, Olúwa súre sún ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbà sún ayé mi sẹ́ tí wàá gbà tó fi tọ́lọ́run sẹ́ ní orúkọ Jésù sẹ́ àyè dáwọ́lé mi gbogbo, àyè iṣẹ́ ọ̀ṣẹ́ iṣẹ́ mi sójú ọjọ́ mi gbogbo pátá, àyè wo ti ṣe tí wọ́n àyè bọ́ ṣe rere gidigidi, àyè ní ọ̀rọ̀ ní wúrà àti fàdákà, àyè kí mo pọ̀ tó bẹ̀rẹ̀ jẹ́ àyè kò ní sí àti gbẹ̀sẹ̀ tí wàá gbà tó fi tọ́lọ́run rẹ̀ orí orúkọ yìí pé wọ́n sá ti ń wà nù rẹ̀ àyè tí sẹ́wọ́n wà fún òye gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹni tó ẹ bá fi àbẹ̀wò sóòsù ayé mi yà fún àgbẹ̀rẹ̀ àkàlọ́ yìí yà sóòsù ayé mi sọ̀rọ̀ àti àgbà fìdí àṣẹ ọ̀rọ̀ múlẹ̀ náà ayé mi àyè kí bẹ̀rẹ̀ sí ṣe rere ní gbogbo ọ̀nà gidigidi gan, àyè tó bẹ̀ jẹ́ àkóso àgbà níbẹ̀ sí pọ̀lú wà tí fàdákà gẹ́gẹ́ ju tí Abraham lọ tí wàá bá tó fi tọ́lọ́ bàbá súre sọ mi sọ̀rọ̀ àti àgbà.
Ayé mi bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo gba ire Ọlọ́run sínú ayé mi. Àṣẹ agbára ọ̀rọ̀ àti májẹ̀mú Ọlọ́run fìdí múlẹ̀ nínú ayé mi. Fún ìdí èyí, mo pàṣẹ gbogbo tí ṣe ògo mi, gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ṣe gbé mi, mo gbà padà tèrètèrè. Bóyá kọ́bẹ̀ sí tẹ̀mí lọ́ba yìí. Gbogbo èyí tí ìpè mi, ẹ̀tọ́ mi àti ire mi bẹ níkàwọ́ yìí, mo pàṣẹ, mi ò dálábà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹ̀ bẹ̀ dá padà fún mi báyìí. Ẹ̀yin tẹ́ bá tẹ́ pẹ̀lẹ́ alágídí pé ẹ kì í gbọ́ kì í gbà, ẹ̀ sì tẹ̀sí dá padà. Ìyọnu ńlá tó ga tó tóbi jùlọ, ọ̀yà ilẹ̀ kó mú dé báyìí, jẹ́ pé lọ́sàn àti lóòdà àti lásàrẹ̀ àní ọ̀rọ̀ ayé mi nìkan ní ọmọ gbé lọ́kàn gbóná títí tẹ́bi dá gbogbo ẹ̀tọ́ mi padà fún mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó àyè mi ti gba ire àtàṣọ Ọlọ́run alààyè, ìlérí àti májẹ̀mú Ọlọ́run fìdí múlẹ̀ ayé mi, ó wá sí ìmúṣẹ. Ìdádúró àbíjọ ọkọ̀ kò ṣe fún mi mọ́sẹ̀ ní orúkọ Jésù. Mo ṣe pàṣẹ báyìí o, ó yá, gbogbo tí ṣe ògo mi, àgbogbo tí ṣe ìpè mi, àgbogbo tí ṣe ire mi, àgbogbo tí ṣe ògo àwọn ará àgbáyé tí ṣe àwọn ògo mi ni mo gbàgbọ́ padà tẹ̀lé tẹ̀lé ní orúkọ Jésù Kristi. Àgbogbo àgbẹ̀ padà tẹ̀lé ní orúkọ Jésù. Ó yá, àwọn tẹ̀lé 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 ní orúkọ Jésù. Àgbogbo tó lè jẹ́ ìdíwọ́ àbíjì náà, àyè pé àyè kọ́mọ̀ sí ìgbà kọ́mọ̀ sí ìgbà kọ́mọ̀ sí ìjọba ẹ̀gbin náà dànù ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù, àlẹ́ ẹ̀gbin náà ní orúkọ Jésù. Àgbogbo tí ṣe ògo mi, àgbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àgbogbo tí ṣe ìpè mi, àgbogbo tí ṣe ayé mi pátá, gbogbo tí ṣe ògo àwọn ará àgbáyé sí àwọn ògo mi ni mo gbàgbọ́ pátá ní orúkọ Jésù tẹ̀lé tẹ̀lé. Àgbogbo gbàgbọ́ pátá ní orúkọ Jésù tẹ̀lé tẹ̀lé. Àgbogbo pátá ní orúkọ Jésù tẹ̀lé. Gbogbo ìdíwọ́ ìdílé àtàkùn àlẹ́ ẹ̀gbin náà dànù. Nítorí pé kí ni àyè mi ò sí dànù, mi ò sí jẹ́, mi ò sí jìlọ mọ́. Nítorí pé kí ni àní májẹ̀mú àti àṣẹ agbára Ọlọ́run alààyè ó fìdí múlẹ̀ ní ayé mi, ó ti fà hàn, ó ń ṣiṣẹ́ tẹ̀gbàgbà àtàṣe Ọlọ́run alààyè. Ẹ̀yà gbogbo ẹ̀yin tí ẹ̀ tọ́ mi, gbogbo ẹ̀yin tí ẹ̀ pè mí, àgbogbo ẹ̀yin tí rẹ̀ mi bẹ̀ ní káwọ́ iṣẹ́, àyìn tẹ́ kọ́ tẹ́ tẹ́ kọ́ tẹ́ ní yọ̀ǹda rẹ̀ fún mi sẹ́, mọ́ pàṣẹ mi ò jẹ́ lábàá o. Ẹ̀yà àìlórí adé kankan, ẹ̀yà bẹ̀rẹ̀ sí padà ní orúkọ Jésù. Ẹ̀bẹ̀ tẹ́ ẹ̀tọ́ padà fún mi, ẹ̀bẹ̀ tẹ́ ẹ̀tọ́ padà fún mi, ẹ̀bẹ̀ tẹ́ ẹ̀tọ́ padà fún mi, ẹ̀bẹ̀ tẹ́ fún mi. Àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù. Ẹ̀bẹ̀ tẹ́ ẹ̀tọ́ padà fún mi, ẹ̀bẹ̀ tẹ́ ẹ̀tọ́ padà fún mi, ẹ̀bẹ̀ tẹ́ fún mi padà fún mi. Ẹ gbọ́, àní mi ó pè mí ọ̀dà bá mi mọ́ padà ṣẹ ni o. Yóò pé àní Ọlọ́run ti ṣòṣe, ó ti fi jẹ mi ní àní ó ti bẹ̀rẹ̀ sí wá sí ìṣòro ayé mi sẹ. Àṣẹ bá mi ti tẹ tó pọ̀ gidigidi gan, àní ìṣòro rẹ̀ mi ò ṣe jáde, mi ò ṣe di lọ́wọ́ mọ́. Ẹ̀yà ẹ̀yin tẹ́ ẹ̀kọ́ tẹ́ ní kò sí tọ́jọ́ sẹ, àní ilẹ̀ ẹ̀yà ọbẹ̀ sí ní ara, àní lórí ọ̀rọ̀ ayé mi, àní kò sí ilẹ̀ bẹ̀rẹ̀ sí ní lórí ayé mi, àní títí ẹ̀ fi dàgbò ṣe tó àti ogún àti gbé pé padà fún pátá ẹ̀kọ́ ṣe àní bẹ̀rẹ̀ sí ní àní ìsinmi àti kọ́kọ́ kò sí fún yín mọ́ lórí ọ̀rọ̀ ayé mi, àní títí ẹ̀ fi dàgbò ṣe tó àti padà fún mi lórúkọ Jésù. Ibi yóò kò kẹrẹ wa lórúkọ Jésù, àní ilẹ̀ bẹ̀rẹ̀ sí ní ara, àti pé ṣiṣẹ́ nínú lẹ̀ àní láti mọ mú bí àjọ rẹ̀ fún lórúkọ Jésù Kristi, àní mọ́ pàṣẹ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, mo pàṣẹ ni, ẹ̀bẹ̀ kí wọ́n láti mọ jíṣẹ́ mi fún mi, nítorí pé kí ni Ọlọ́run ti sọ̀rọ̀, ó ti fìdí rẹ̀ múlẹ̀, ilẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí mú ìbísí ayọ̀ tó ga, tó lógo, tó nílá, tó gbòòrò wá fún mi. Ọ̀yá, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, àṣẹ ni, mi ò dábàá, ẹ̀bẹ̀ sí kàmi láti mọ jíṣẹ́ mi fún mi. Gbogbo ibikíbi tí ẹ̀tọ́ àti pé wà, ẹ lábẹ́ kọjá, ẹ gbà àwọn jọba fún mi sẹ́. Ayé mi kó àmọ́ fọ́ lógo bó ṣe fọ́ wo iṣẹ́ ọ̀sẹ̀ ìṣe òyọ́ mi akọ́bọ̀ fọ́ ju bó ṣe fọ́ tógótógó lọ. Àní oríire ayọ̀ kó tó bọ̀ jẹ́ tèmi, jẹ́ tèmi lọ, èrè ayọ̀ kó wá lógo bó ṣe lógo lọ, àti èmi àti bó ṣe tèmi kó tó bọ̀ kún fún ògo tó ga tóbi jùlọ àti wá lọ. Àdúrà rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ya ẹ̀bẹ̀ kí láti mọ iṣẹ́ mi fún mi sẹ́, èyí tó ní pé kí ni Ọlọ́run ti sọ̀rọ̀, ti ṣó ti sùn lájẹ̀ mú rẹ̀ ìdílé ọ̀dọ̀ rẹ̀ múlẹ̀ ní ayé mi. Àìní èmi tó ṣeré gidigidi gan, àìní láì ní àìní láì mú ní àkàndá ní àbídàwọ̀ àbídìwọ̀ àbídìwọ̀ kankan dání. Ọ̀yá, ilẹ̀ ọbẹ̀ sì mú ìbísẹ̀ tó ga tó lógo tó wá fún mi sẹ́. Àìní bẹ́ẹ̀ sì mú ìbísẹ̀ tó ga tó lógo tó ń dá tó gbòòrò wá fún mi sẹ́. Èyí mo bá ẹsẹ̀ gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ní orúkọ mi kẹ́mi láti mọ iṣẹ́ mi fún sẹ́. Àìní ẹ kọjá lọ gbogbo mi kìbi tí ẹ̀ tó àti pè mí wá lórúkọ Jésù Kristi. Ẹ̀bẹ̀ sí gba àwọn ọjọ́ wá fún mi lórúkọ Jésù Kristi. Àìní ẹ̀bẹ̀ sí gba àwọn ọjọ́ wá fún mi lórúkọ Jésù Kristi. Láì kọ́ ẹ̀kọ́ ní àìní gba ọjọ́ wá fún mi lórúkọ Jésù Kristi. Àìní gbogbo tí sẹ̀ tó àti pé àti wọ́dà àìní bí kìbí ó kó àwọn èkó àìní kọ́lá àbẹ̀ kọjá lọ, àìní bẹ̀ sí gba ọjọ́ wá fún mi lórúkọ Jésù Kristi. Ọ̀yá, àìní lórúkọ Jésù Kristi. Àìní àwọn ènìyàn gbogbo àìní rọṣẹ́ iṣẹ́ rọṣẹ́ ìjọ mi àti gbogbo ìṣẹ̀lẹ̀ wọ́dà, àìkọ́ bẹ̀ sí ọdún ògo tó ga jùlọ, àìkọ́ bẹ̀ sí pọ̀jù ògo tó ga jùlọ, àìkọ́ bẹ̀ sí pọ̀jù ògo tó ga, àìkọ́ bẹ̀ sí pọ̀jù ògo tó ga ní orúkọ Jésù Kristi. Àìní oríire bóyá kọ́lẹ̀ jẹjẹ mi, àìní gidigidi gan, àìní ju Abraham lọ akéwìké bẹ̀ sí ṣe rẹ̀, àìní gbogbo ọ̀nà, àìní gidigidi gan, àìní ju Abraham lọ àìní bẹ̀ sí pẹ̀lú wúrà ìfàkà àtọ̀rọ̀ òun nípa pátá lórúkọ Jésù tó bẹ̀ jáde kò sí láti gba àìní òkú ayé mi, àìkú bẹ̀ sí ju ọjọ́ ọ̀tún ní ojúmọ́ pẹ̀lú ògo tuntun, àìní gẹ́gẹ́ bí ọjọ́ àtọ̀rọ̀ tí ó bí ọjọ́ ọ̀tún ní ojúmọ́ ti padà sẹ́ni kẹlò lójúmọ́ láti pàdé ìgbà ọmọ lórúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yà gẹ̀rẹ́ mi kábíyàsí mo jẹ́ mi ẹ̀rí àyẹ̀mí akótó akófò ògo tó ga jùlọ, àìní àti ìbá gbogbo ṣe tèmi, àìká pọ̀ ọ̀yọ́ ògo àti tóbi tó ga jùlọ ìyẹn wà lọ lórúkọ Jésù Kristi. Àìní gbogbo àìkó tó bá gbà lọ́pọ̀lọpọ̀ àti mo ṣe rere fún ìkórè àyẹ̀wò akótó bá jẹ́ tèmi, ẹ̀tọ́ yà lórúkọ Jésù, gbogbo ṣe tèmi àkótó tèmi ẹgbọ́n àṣẹ lẹ́nu ẹgbẹ́ jíṣẹ́ A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin tí ẹ kọ̀ tẹ́ ní ẹ kò sí láti jáwọ́ nínú iṣẹ́ ibi, ẹ̀yin lẹ mọ̀, èmi ọ̀rọ̀ yìí, èmi ọ̀bẹ yín, ṣùgbọ́n ohun kan tó dá mi lójú ni wípé èmi ò sí náà tẹ́tù lè yọ lọ́nu mọ́. Abraham ò sí dá dúró, ẹnikẹ́ni ò sì rí dá dúró láti mọ ṣeré gidigidi gan. Ẹnikẹ́ni ò rí dá dúró, ẹnikẹ́ni ò rí dí lọ́wọ́ láti mọ̀ pọ̀ ní ọrọ̀ wúrà àti fàdákà, nítorí pé kí ni àṣẹ àti májẹ̀mú àtàgbára Ọlọ́run alààyè ni. So nítorí pé ilẹ̀ mú ìbísí ayọ̀ tó ga tó lógo jùlọ wá fún èmi náà, àṣẹ àtàgbára àti májẹ̀mú Ọlọ́run alààyè Ó fìdí múlẹ̀ nínú ayé mi. Ilẹ̀ ó bẹ̀rẹ̀ sí mú bìsí àti tó ga tó lógo jùlọ tó dọ̀nìgbẹ́ tó ń dojú wọn wá fún mi. Mo sì bẹ̀rẹ̀ sí ní ṣeré gidigidi gan ní ọ̀rọ̀ náà, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀. Ẹ̀yin wo lẹ wá sọ pé ẹ kì í ní jáwọ́ nínú ibi fún ìyẹn fún ayé bàbí iṣẹ́ ìránṣẹ́ àbí sójà bí okòwò nǹkan ṣe tèmi? Mo pàṣẹ ní mi ò dálábà ya, ẹ rún dànù, ẹ ṣòfò dànù, ẹ ṣègbè dànù, ẹ kù síbi kankan. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹni tẹ́ ń ṣe kankan mi, àní bí tẹ́ wà kankan mi, bó lẹ ṣe jẹ́ kankan mi, ẹ̀yin tẹ́ gba ní ìka ẹni ẹni bẹ́ẹ̀ gbogbo rẹ̀ tẹ́ sọ pé ẹ kò ṣe láti jáwọ́ àní nínú ibi ṣíṣe, mo padà ṣe mi ò dálábà ó yá, àní ẹ rún dànù, àní ẹ ṣòfò dànù, àti ẹ̀yin àti ilé àtúntò àti gbogbo agbára ayé, àní ẹ rún dànù, àní ẹ ṣòfò dànù. Nítorí pé ní ti tèmi, àní ẹ kò lè di mi lọ́wọ́, ẹ kò lè yọ mi lẹ́kọ̀ọ́ mi ní ara mọ́. Àní mi ò sí ní tẹ́lẹ̀ mọ́ tí ó tẹ́lẹ̀ mọ́ ní ara ọ̀hún ohun kan tí ṣe tèmi ẹ kò sí lọ. Nítorí pé kí ni Ọlọ́run ọ̀rọ̀ ní májẹ̀mú Ọlọ́run àṣẹ, ó ti fìdí àṣẹ àtàgbára rẹ̀ múlẹ̀ lẹ́yìn mi. Àní májẹ̀mú rẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí fi ṣẹlẹ̀ láyé mi. Àní ebi tẹ́ tó ṣeré gidigidi gan, àní ju ti Abraham lọ. Àní mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní ọ̀rọ̀ ní wúrà àti fàdákà, àní ju ti Abraham lọ. Nítorí pé àṣẹ àtàgbára Ọlọ́run ni ilẹ̀ ó bẹ̀rẹ̀ sí mú òbí sí àtọ́ka tó lógo jùlọ fún mi sẹ́ ìtẹ́ ìkẹ́ ló lè jí lọ́wọ́ àbí dáná àbí jẹ́ lọ́nà. Ọ̀yà ẹ̀yin tẹ́ pẹ́ ní ìka ènìyàn, ẹni bẹ́ẹ̀ ni mo burú, tẹ́ sọ pé ẹ kò ṣe láti jáwọ́ àìní nínú yẹn àbí nàfọ́ ayé mi sẹ́ ọ̀yà ìparun òjijì ọ̀yà kò dé báyé báyìí, àti ẹ̀yin àti ilé àtọ̀nà yẹn, àyà ikú olè ikú rẹ̀ ayé sẹ́, àní ìparun òjijì ó dé báyé sẹ́, ikú olè ikú rẹ̀ ayé sẹ́, àní ìparun òjijì ó dé báyé sẹ́, ikú òjijì ọ̀yà ọgbà yóò gbẹ̀mí ní orúkọ Jésù, ọ̀yà ikú lé ikú rẹ̀ ayé sẹ́ pápátá ní orúkọ Jésù. Àṣẹ ní o kì í sábà ìtọ́ pé ẹ̀kọ́ láti jáwọ́ nínú ibi ṣíṣe, àní irun parun òjijì ó dé báyé àti ní àti inú àti gbogbo agbáyé ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ju ti àtẹ̀yìnwá lọ, agbára rẹ, àṣẹ rẹ, ìjọba rẹ, títóbi rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ àtúbọ̀ sọ̀kalẹ̀ láti mọ kọ́ wa, láti mọ bọ́, láti mọ dárí wa, láti mọ jẹ́rìí wa láì nígbà gbogbo láyé wa, láti mọ súre fún wa. Ìjẹ́ pé ilẹ̀ yóò túbọ̀ mú ìbísí ayọ̀ tó ga tó àsìkò ayọ̀ tó ga tó lógo jùlọ wá fún wa. Ìjẹ́ pé ìkórè ayọ̀ lọ́pọ̀ yóò tún mọ jẹ́jẹ́ kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni ní gbogbo ọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa, ìṣeré tó ga tó tóbi jù tó lẹ́gbẹ́ tó lójú wọn tẹ́nu òṣòro yìí tán, àti wúrà àti fàdákà tó ga tó lógo tó ga, àní tó aṣọ kàní àkọ́ńtà yìí kò ní sẹ́gbà yọmọ jẹ́jẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá alágbára gíga tóbi jù, olóró fẹ́ jùlọ, àìní wọ́n sẹ́ti sọ̀kà ìkọlù agbára rẹ̀ táàrin wa. Ìwọ jẹ́rìí agbára rẹ̀ nígbà gbogbo, ó tún ti jẹ́rìí agbára lórí tó fi tóbi rẹ̀ ọkọ̀. Ìdí ni àtúnṣe ké o Olúwa, àyè síwájú aṣọ láti mọ̀ jẹ́rìí agbára rẹ̀ bó jẹ́rìí agbára wa, láti mọ̀ sọ àṣẹ agbára bó sọ kalẹ̀, láti mọ̀ rìn ní àyè bó ṣe lọ, láti mọ̀ jẹ́rìí wa tóbi rẹ̀ bó ṣe lọ, àyè láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tó, láti mọ̀ jẹ́rìí wa bó ṣe lọ. Iná mi máa agbára àti àṣẹ láti mọ̀ sọ àyè bó sọ kalẹ̀, láti mọ̀ jẹ́rìí wa láì bó jẹ́rìí wa lọ, láti mọ̀ fi tóbi rẹ̀ bó ṣe lọ, àyè láti mọ̀ súré sún ayé nìkan bó ti súré fún lọ, àtàwọn àtàwọn tí wọ́n gbọ́ àti wọ́n wò wá. Bàbá, àní sọ àṣẹ àtagbára tí ẹ̀mọ̀ kalẹ̀, sọ ìjọba rẹ̀ kalẹ̀, àyíwá lẹ́yà fi hàn, àyíwá tó mọ̀ fẹ́ bó ti fẹ́ lọ, wàá tó mọ̀ jẹ́rìí wa lọ, àyè tuntun àti wà lọ, àyè tuntun lọ, àyè tó mọ̀ jẹ́rìí wa láyà àtàgbára rẹ̀, wàá tó mọ̀ sọ àtàgbára rẹ̀, wàá tó mọ̀ jẹ́rìí bó ti lọ, àyè nínú orin ni o, àyè nínú àdúrà ni o, nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ ni o, àyè nínú gbé àti bóyá sínú ìwọ lónìí, àyè tí agbára àti ẹ̀mí olú àtúbọ̀ jẹ́rìí agbára bó ti agbára rẹ̀, wàá tó mọ̀ fún àlẹ́ rẹ̀ bó ṣe ayé rẹ̀ kọ́ tó mọ̀ gbà yá agbára tuntun ní ojoojúmọ́ tó àti wá lọ, àyè tuntun àti àtúbọ̀ yẹ kó tó lọ, àyè tuntun àti àwọn ayé ká ìwé kó tó àgbẹ̀yàn tó ga jọjọ lọ, àyè nígbà gbogbo ẹ̀yà ara rẹ̀ kó tó ayé kó tó mọ̀ kún fún èrè àtọ́ka tó lójọ kó gbòòyàn kó tó mọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀. Bàbá, àní sọ àṣẹ tágbára kalẹ̀ ẹ̀yà tó sọ ní àbájá tó fi jọ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ Ọlọ́run fún ire àti àṣẹ agbára rẹ àti májẹ̀mú rẹ èyí tí wọ́n fi di rẹ̀ múlẹ̀ nínú ayé mi. Ìjẹ́ pé kí ni ilẹ̀ ọbẹ̀ sì mú bísí àtògo tó ga jùlọ fún mi. Ìjà ayé mi bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ìṣeré gidigidi gan nínú iṣẹ́ ọjọ́ ọjọ́ mi àti nínú ìdáwọ́lé gbogbo àti nínú gbogbo ìṣẹ̀tẹ̀ pápátá sẹ́ẹ̀dù mo ti lọ jẹ́ pé tibẹ̀ sí pọ̀ ní wúrà àti fàdákà àtọrọ̀ àtòrè pápátá tó bẹ̀ débi pé ògo tẹ́nikẹ́ni orí nínú rẹ̀ mi, orí tẹ́nikẹ́ni orí ṣe ní àṣẹ tẹ́nikẹ́ni orí ọjọ́ bẹ̀ ṣe fún mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé ṣe. Mo dá gbogbo ìpadà sọ́dọ̀, mo sọ wípé ṣe. Mo kí ọ kí ọ, mo yìn ọ́, mo sọ pé kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. Àní fún àṣepa ẹ̀ tuntun mìíràn tí wọ́n tún ṣe ní ayé mi, àní fún ìṣelógo tuntun mìíràn tí wọ́n tún ṣe ní ayé mi, àní fún ìgbéga mìíràn tí wọ́n tún mú bá ayé mi sẹ́ ooo, àní fún àwọn ẹlẹ́kọ̀ọ́ ògo tó ga tuntun mi tó lẹ́gbẹ́ tó lọ tí wọ́n tún ṣe fún ayé mi láti mọ ayé mi tẹ̀síwájú tó jọ lọ, àní fún àṣẹ agbára ọ̀rọ̀ rẹ ni, àní fún ìrírí àti májẹ̀mú ọ̀rọ̀ rẹ ni, àní fún rere rẹ tó ga tó ga jùlọ ni, Àyè tí wọ́n sọ àyè tí wọ́n sọ àyè tèmi náà ìjẹ́ pé gidigidi gan àní ju tábìlì mi lọ́gbẹ̀ẹ́ bẹ̀rẹ̀ ṣiṣẹ́ rere àyè ní ìdáwọ́ lèmi nínú iṣẹ́ ọ̀ṣọ́ṣọ́ ọjọ́ ìwà àgbò wáta àyè gidigidi gan àyè ju Abraham ti àyè ju Abraham lọ àyè bẹ̀rẹ̀ sí pọ̀ ju wúrà àti fàdákà àtọ̀rọ̀ àtọ̀rọ̀ rere kọ́ta gbogbo tó bẹ̀rẹ̀ pé àyè ògo tẹ̀ kẹ́lẹ́ orí òní àyè èmi ó ti bẹ̀rẹ̀ sí jùlọ mi pátá nípa agbára àti àṣẹ rẹ̀ àyè òun tẹ̀ kẹ́lẹ́ ògbéṣẹ́ àyè èmi ó ti bẹ̀rẹ̀ sí gbéṣẹ́ bẹ́ẹ̀ tí wàá bá tó fi jọ́ lọ́rùn pẹ̀lú agbára àṣẹ rẹ̀ àyè àṣẹ kẹ́lẹ́ òṣèlú ó ti bẹ̀rẹ̀ sí ṣe bẹ́ẹ̀ tí wàá bá tẹ̀ pẹ̀lú ògo tó ga jùlọ àyè nínú ayọ̀ àlàáfíà tẹ̀mí gógó ìyẹn pé kò sí ìdúrà àti ìdàkan fún mi láti dàdúrà kan mọ́. Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ. Ìfọ́ tó kò sùn dàgbọ́ sùn mọ́jà fún mi lẹ́yìn àti ẹni kọ̀ọ̀kan mo dá gbogbo padà sọ́dọ̀ mo yàn mo sọ pé kábíyèsí rẹ ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ẹlẹ́rù yẹn agba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbogbo ògo àti ìyìn ní fọ́lọ́run lẹ́ẹ̀kan sí ẹni tó tún tẹ̀síwájú nínú agbára rẹ̀, nínú rere ṣíṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, tó sì ń dára rere nínú ayé wa, ètò ìsúnmọ́ dára rere ní ọ̀tún ní ọ̀tún láì sinmi àti ní àìsàárẹ̀. Ìjẹ́ pé ní gbogbo ọ̀nà ẹ̀rí ayọ̀ yọmọ gbẹnu wa. Ìjọ tó wá jẹ́ bàbá rẹ̀ ni wípé kí ni àní lábẹ́ àkóso bó ti wù kó rí, ògo tẹ́nikẹ́ni ò rí nínú ọ̀rẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, oore tẹ́nikẹ́ni ò gbéṣe nínú ẹnìkọ̀ọ̀kan wa, àṣírí tó ga tẹ́nikẹ́ni ò ṣe nínú ẹnìkọ̀ọ̀kan wa ní ti àwa báyìí, àyè bẹ́ẹ̀ sì gbà wá láti mọ̀ ṣe àti ayọ̀ àti ẹ̀mí gígùn àti àlàáfíà àti ìtura láti mọ̀ fi gbádùn wọn ní gbogbo ọjọ́ ayé wa. Ògo sì mọ̀ jẹ́ tọ́lọ́run láyé àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́, à ń lọ wọ yíyìn ọjọ́ kan láàrin oṣù lọ, ìyẹn tí í ṣe 15 oṣù, ìyẹn ọ̀la nìyẹn. So palẹ̀mọ́ láti yin Ọlọ́run lógo lọ́tẹ̀ yìí. Orí ọ̀rọ̀ yìí kan náà la fi yin Ọlọ́run lógo. Orí ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò ní ọ̀sẹ̀ yìí la fi yin Ọlọ́run lógo lọ́la. So fún ìdí èyí, palẹ̀mọ́ láti yin Ọlọ́run lógo gidi gan. Múra láti yin Ọlọ́run yẹn lógo gidi gan. Ẹni tó mú ìlérí àti májẹ̀mú ṣe nínú ayé rẹ̀, ẹni tó súre sínú ayé rẹ̀, ìtẹ́ pé kí ni ayé rẹ̀ ó gba ìyípadà ní kọ́bátà, ìtẹ́ pé ó bẹ̀rẹ̀ sí ní ṣe rere nínú iṣẹ́ tó ń ṣe gidigidi gan ju ti Abraham lọ. Ìtẹ́ pé o ti di ẹni tó ń pọ̀ ní wúrà àti fàdákà àtọrọ̀ àtòrí pátá gbọ́ wo ẹni jẹ́ pé kí ẹni tó sọ ọ́ di ẹni tó jẹ́ pé kí ni ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú rẹ̀, oore tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú rẹ̀, àṣẹ tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú rẹ̀, ó bẹ̀rẹ̀ sí di títí fún ti bẹ́ẹ̀ àyè bẹ̀rẹ̀ sí gbà wọ láti mọ orógun yẹn láti mọ gbòòrò láti mọ ṣàṣírí yẹn. Jẹ́ ká jọ pàdé láti yin Ọlọ́run lógo. Múra gidi gan láti yin bàbá yẹn lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ débi wípé kí ni káwọn tó àmì ọmọ bí ó lè pèsè dandan so ò ní yìn mọ́ jọ mi ni kó sọ pé kí ni bí tó ń yìn jọ mi màá tó yìn jù báyìí lọ. Agbára àti okun tí èmi àti ẹni láti lè ṣírí Ọlọ́run lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tó bá wá ń bọ̀ nínú yìnyẹn yẹn, mọ́ gbàgbé ohun tó ṣe pàtàkì fún láti mú ìgbàgbọ́ rẹ, ayọ̀ rẹ àti kí ni ìrètí rẹ nínú Ọlọ́run. Má ṣe yà sọ́tún àbí ṣe yà sósì, iyèméjì má mú dání. So má sì gba Sátánì láàyè láti fi ohunkóhun kan dí ọ lọ́wọ́ lábẹ́ bó ti wù kó rí ní orúkọ Jésù Kristi. Ọlọ́run sì mọ̀ kọ́ ẹnìkan afagbára láti lè gba èrè ìyìn tó ga tó gbòjọ nínú tọ́lá yẹn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín ní orúkọ Jésù. Òmíràn tó wá dàbí ìjọba ọ̀run, má ṣe gbàgbé, èyí ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Gbọ́ bó ṣe ń kọ sí Ọlọ́run kọ sí mi. Mo fi máa ń pe ọ̀rọ̀ Ọlọ́run ní idà olójú méjì. So ìjọba ọ̀run ẹnì kọ̀ọ̀kan wa, ká túbọ̀ mọ múra ní ọ̀tún lójoojúmọ́, ká túbọ̀ gbáradì ní ọ̀tún lójoojúmọ́, ká túbọ̀ dira ní ọ̀tún lójoojúmọ́ láti má lè bọ́ sọ́wọ́ páńpẹ́ àti ète àtàrẹ̀kérekè Sátánì, kó má bàa mú wa bọ́, kó má bàa mú wa kùnà, kó má bàa mú wa sọ ìjọba ọ̀run nù. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi, oore ọ̀fẹ́ àtàánú tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn, èyí tí èmi àti ẹ tá fi ní ṣèjọba ọ̀run, Ọlọ́run bàbá mi mọ́, wọ́n yọ̀ǹda rẹ̀ fún wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo títí láéláé. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo títí láéláé. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́.
Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo títí láéláé. Ní orúkọ Jésù Kristi, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àtàwa tá a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wò wá. Apánupọ̀ a sọ pé ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, àṣẹ lọ́ba ọba, àṣẹ kábíyèsí rẹ, ìwọ ọba ayérayé, fún àṣepẹ́ tuntun tó tún ṣe inú ayé wa, ìjẹ́ pé ìwọ tún ṣe jù bẹ́ẹ̀ lọ lọ́la ayé wa àti ní gbogbo ọjọ́ tòní àti ní gbogbo ìrìnàjò ayé gbogbo fún ọdún 2025, ìjẹ́ pé ìkórè nìkan ló kù táwọn ọmọ jẹ́ táwọn kó bẹ́ẹ̀ ni ayé wa á sì yọmọ pọ̀ ní ìṣeré gidi gan àti ní ògo gidi gan, ògo ìyàn láti pẹ̀lú forúkọ rẹ títí láwọn yàn ọ́, láwọn gborúkọ rẹ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepẹ́ tó ga ní ayé wa. Ayé wa ò mọ ìdààmú àti kóró mọ́. Nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé wa, a mọ̀ tí inú ògo bọ́nú ògo, inú gbéga bọ́nú gbéga, inú ṣeré bọ́nú ṣeré, inú bùkún bọ́nú bùkún. Gbogbo ilẹ̀kùn ayọ̀ tó ga jùlọ, ó ṣí fún ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ọ̀run ògo ìṣeré tó ga jùlọ, ó ṣí fún ẹnì kọ̀ọ̀kan wa. Ẹnikẹ́ni kò sì nípa láti mọ̀ tì mọ́. Bẹ́ẹ̀ ni àní gẹ́gẹ́ bí ara mi ṣe ṣe gidi gan, àní tó sì pọ̀ ní ọrọ̀, wúrà àti fàdákà, àní ní àmọye ìlọ́po tó abẹ́rẹ́ abẹ́ ṣe ṣeré gidi gan nínú iṣẹ́ oúnjẹ ọjọ́ wa, inú àwọn ẹ̀yà gbogbo, ní ọ̀nà wa gbogbo, abẹ́ sí pọ̀ ní ọrọ̀, wúrà àti fàdákà, ṣeré gidi gan gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi di rẹ̀ múlẹ̀. Ògo sì jẹ́ tọ́lọ́run pátápátá. Paríparí rẹ̀, ìjọba ọ̀run, oore ọ̀fẹ́ àtàánú láti lè mọ̀ lè sọnù, ọ̀yà Ọlọ́run yọ̀ǹda rẹ̀ pátápátá. Gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.
Amen. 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 Amen.